Ọkùnrin kan wá fẹjọ́ yín sùn, sẹ́ mọ̀ sá?
Bẹ́ẹ̀ ni sà, torí ẹ̀ náà ló jẹ́ kí n wá síbí.
Kí ló lẹ̀ ṣe?
Ó ní ọmọ tí mo bí pòun lòun ni.
Ẹ wá lọ gbé fẹ́lòmí, kí ló Kí lórúkọ ọmọkùnrin tó fẹjọ́ yín sùn?
Mo lọ gbé fẹ́lòmíì. Rilwan Ìgboro.
Ìgboro.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgboro.
Bẹ́ẹ̀ni, olówó kọ́kọ́ máa ń gbẹ́yàwó ọ̀lẹ ní ìgbọ́ pé olóògùn olóògùn wọ́n ní bàbá ẹni yẹn, wọ́n pẹ́ ní yẹn lájà wà ń wakọ̀ Bódìjà Bódìjà.
Ọlọ́pàá.
Ọlọ́kọ̀ ní owó ojúmọ́.
Èdè mọ́ni.
Èdè mọ́ni ní kò lè gbé gẹ̀ẹ́sì.
Ayi.
Nígbà mo rí fúnra mi báyìí, mo ní àá, ìwọ ni o lè gbé gẹ̀ẹ́sì. Àbá mi wá ní kí n mọ́ káwọn odi ó dá àwọn tèmi kí n mọ́ kó wọn lọ bá.
Àwọn ọmọ kò gbọ́ rí gbé.
Àwọn ọmọ kò gbọ́ kankan pé kí ni n gba kọ́kọ́rọ́ alátẹ lọ ni.
Kẹ́ ẹ fi kẹ́kẹ́ tọ́jú.
Ìgbé tọmọ ọmọ tí tọmọ tí ìyàwó mi lóyún rẹ̀ fún mi yẹ ọba lọ́la ni.
Ẹ wọ́n ti yẹ̀ wò.
Wọ́n àfa pè mí ni. Ó lè má dẹ̀rọ ẹ̀ wò kí n má ṣe bẹ́ẹ̀. Mo ṣe pè báyìí, mo ní kí ní àwùsù bíi láì mí náà ṣe ń tà nìrọ̀ yìí.
Ọlọ́run yà wáyà ṣètánì.
Ó ní ìbọn kí n gba ọkọ̀ alátẹ lọ. Tó di bá káwọn odi lọ, àjáwà tẹ bá rí kò lè gbé gẹ̀ẹ́sì. Ẹ̀rọ tó bá jẹ́ kó lówó ní ìsìn wò pé àáfà.
Ṣùgbọ́n lóògùn.
Ó wá lóògùn, ó wá ní bàbá yìí náà ṣe máa ṣe nù, wọ́n ní bàbá yìí náà máa ń gbẹ́yàwó ìyàwó ni.
Ẹ má sọ ti bàbá rẹ̀, ẹ̀dá bàbá rẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ṣe sọ fún mi ni mo wá díẹ̀ ni. Ẹ̀gbọ́n rẹ̀ kan wá wà lókè ààrẹ ntàmọ̀là, wọ́n pè ní yá àṣẹ jèrè.
Ìyẹn ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n àjáwà.
Àjáwà.
Tí wakọ̀ Bódìjà ń bẹ̀rẹ̀. Ẹ̀ ń gbọ́kọ̀ Bódìjà ń bẹ̀rẹ̀ báyìí.
Àjáwà.
Àjáwà náà ń pè wọ́n ṣe súná ọmọ, wọ́n wá pè wọ́n pé wọ́n wá.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ìyàwó yín tẹ̀ ń sọ nù. Ìyẹn Sùlíyá.
Sùlíyá.
Ìgbà wo ló kù lọ́ọ̀dẹ̀ yín?
Irọ́.
Ẹ̀yin Sùlíyá.
Bẹ́ẹ̀ ni sà.
A ní sọ̀rọ̀ sáńdì ni.
Lọ ọjọ́ mélòó?
Nínú oṣù kọkànlá.
Ọdún tó lọ.
Ọdún tó lọ. Mo fọ́ lẹ́nu nínú oṣù kejì ni.
Ó máa ń wá, ó máa ń lọ.
Àà, tí èsì eré. Àtúnṣòkú ìyá wọn, ìyá ìyá rẹ̀, torí ìyá rẹ̀ ti kú, kò ní ìyá mọ́. Àtúnwá ìyá ìyá rẹ̀ yẹ.
Ìyá ìyá rẹ̀.
Ìyá ìyá rẹ̀ lọ́lọ́lẹ̀ nínú bẹ̀rẹ̀ àṣẹ ní tàwa ń lọ sọ́nà àkàtà àpá.
Níbo lẹ ti ṣe Tẹ́ ẹ má sọ.
Àà, àwa la wà ń bẹ́ẹ̀. Mo káwọ́ ọ̀rẹ́ mi méjì lọ, bàbá rẹ̀ náà káwọ́ ọ̀rẹ́ méjì lọ wọ́. Níyà bàbá Sùlíyà, àwa lájọ wà lójú agbo, kò séèyàn bẹ́ẹ̀. Àṣìyẹ́ nìkan tí ń jàjà wà jọ náà.
Òun ò tí ì wọlé nu.
Wọ́n kò tó bẹ́ẹ̀, kò lè gbé gẹ̀ẹ́sì.
Ìjà àjàkú akátá kan mà ti bẹ́ẹ̀lẹ̀ láàrin ọ̀gbọ́n ọkùnrin méjì. Tẹ́lẹ̀ ń pariwo wípé èmi mo lọ́mọ, títọ̀ ń dáhùn wípé ilé mi ló bímọ sí. Làwọn méjèèjì wá jọ ń fa ọmọ yìí mọ́ra wọn lọ́wọ́ o. Lẹ́yìn ìgbà tó ń fa ọmọ yìí mọ́ra wọn lọ́wọ́ tán, nìyàwó wá dáhùn, ha, Rílíwánù, ìwọ kọ́ ló lọ́mọ. Rílíwánù, ìwọ kọ́ ló lọ́mọ, ẹni tí mo wà ń lé rẹ̀ ló lọ́mọ o. Ní Rílíwánù náà wá dáhùn wípé aya ọ̀lẹ ni wọ́n lè gbà o, kò sẹ́ni tó lè gbọ́mọ ọ̀lẹ, èmi ó gbọ́mọ mi lọ́wọ́ rẹ, kódà lẹ́yìn ìgbà tí n bá tún gbọ́mọ mi tán, wọ́n tún gbà ọ́ padà lọ́dọ̀ èèyàn tó lọ sábà o. Ní Rílíwánù wá fa wàhálà yọ o, lọ́wọ́ méjèèjì wá wò yá àjà. Ẹ mà wá wo ìjà àjàkú akátá tó ti bẹ́ẹ̀lẹ̀ láàrin ọkùnrin méjì àtobìnrin kan o. Tẹ́lẹ̀ ń sọ pé èmi mo lọ́mọ, títọ̀ ń sọ pé èmi mo lọ́mọ, àwọn nǹkan mà sodo sáàrin rẹ̀. Ọ̀rọ̀ yìí mà jinú ju bí mo ṣe sọ́mọ yìí lọ, ó kẹnu gidi ni. Ẹ mà tètè wá gbọ́rọ̀ yìí kẹ́ ba lè fi ṣàríkọ́gbọ́n o. Àwọn ọ̀rọ̀ ńláńlá mà ń jáde láàrin àwọn méjèèjì. Ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́yìn náà fi ṣàríkọ́gbọ́n ti yín o. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà mú àríkọ́gbọ́n ti yín jáde ńbẹ̀.
Kálẹ̀ sá, gbogbo ọmọ Nàìjíríà.
Ọkùnrin kan wá fẹjọ́ yín sùn, sẹ́ mọ̀ sá?
Bẹ́ẹ̀ ni sà, torí ẹ̀ náà ló jẹ́ kí n wá síbí.
Kí ló lẹ̀ ṣe?
Ó ní ọmọ tí mo bí pòun lòun ni.
Ẹ wá lọ gbé fẹ́lòmí, kí ló Kí lórúkọ ọmọkùnrin tó fẹjọ́ yín sùn?
Mo lọ gbé fẹ́lòmíì. Rilwan Ìgboro.
Ìgboro.
Bẹ́ẹ̀ ni sà.
Bóò ni àwọn ti jẹ́?
Àbúrò mi tó ń pariwo lórí rédíò pé ó mọ wíwá bàbá wa wò, òun nìyẹn.
Òkè, ẹ̀yin ni bàbá wa wò ní Márúwá.
Bẹ́ẹ̀ ni sà.
Tí Ìgboro sọ pé
Òun làbúrò mi tó fi júwe mi.
Tó fi ó fi yín júwe. Ẹ ń tẹ́ wá lọ gbọ́ ọmọ fún dà?
Ọkọ mi.
Ọkọ yín tẹ́ lọ gbọ́ ọmọ Ìgboro fún.
Kì í sọmọ gbòòrò.
Ẹ jẹ́ ọkọ yanjú tàbúrò yín náà kí n tó yanjú tọkọ yín. Ọkọ yín náà ń bọ̀ ń bẹ̀ wọ́n, ṣùgbọ́n ẹ jẹ́ ọkọ yanjú tàbúrò yín náà. Ẹ̀yin ni Túndé bàbá wa wù. Ṣe bá fi rí díwà Ìgboro àwọn ọmọ Nàìjíríà, bá fi àwọn ọmọ Nàìjíríà. Ẹ tó ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ ò sóò ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ yín nù.
Bàbá ọmọ mi ni sà.
Ọmọ mélòó lẹ bí fún?
Ẹyọ kan ni sà.
Ẹ wá gbóyún kejì lọ fọkùnrin mi.
Mi gbóyún rẹ̀ fún.
Dírẹ́fà lọ́mọdé lọ gbóyún ẹ̀ fún.
Ọkọ tèmi ni, bẹ́ẹ̀ ni sà.
Ilé rẹ̀ lẹ́wà tẹ́ ti ilé Ìgboro lẹ́wà tẹ́ fi lóyún fún
Ara sà. 2022 mo ti kúrò nílé Ìgboro.
Mò ń bọ̀ náà, mò ń bọ̀. Dírẹ́fà tó gbóyún olóyún náà bọ̀ sáfẹ́fẹ́ nísìn. Ẹ̀bùn tiẹ̀ ti wá jẹ́ tí ń dákọ̀ rẹ̀.
Kò sẹ́ wá yé mi báyìí, mọ̀ kẹ́ tí mo gbà lọ́wọ́ rẹ̀.
Ṣé ó wá rí yín gbà tí ìyá àti yín lóyún fẹ́ lómi?
Wà á rí mi rárá. Ó kàn máa ń pé, ó tún máa ń text message gan, máa ń pè àbójú àwọn message máa ń send náà, ó wà lórí fóònù bí báyìí.
Ìgboro kò ó wà òkè, kò ṣe pò rẹ̀.
Ó rẹ̀ kó gbádùn.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgboro wọn lọ́rẹ̀ ọ̀ gbádùn, ó sì dàbíi pé ọ wà òkè lóòótọ́. Èmi ò sọ pé ọ̀gbádùn ò bọ̀, ó máa wà alright because ìwọ lọ wá bì, o tún wá bí láàárọ̀ yìí, Ọlọ́run padà bọ̀. Ọwọ́ á rí dírẹ́bà tó sọ tó fẹ̀sùn kàn wípé ó gbọ́ ọmọ rẹ, ìyàwó rẹ náà wà ń bí, sorry.
Mi ṣé ìyàwó rẹ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyàwó rẹ tẹ́lẹ̀ nígbà kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo gẹ́tì yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyàwó rẹ nígbà kan, òun náà wà ń bí tó ti dìyọ ọmọ rẹ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀wá wá ọ̀yọjú, tó bá jẹ́ pọ̀ parọ́ mọ́ wọn, kí ló dé tó ọ̀wá yọjú gbà wọ́n wà ń bí? Tọ́lá mẹ́mu fìlà bíi kóńgò ẹ̀sán. Èmi kò sí lórí ètò, mò ń wò tó àti mọ́gàjíjọ́ mú nǹkan lẹ́jọ́ yẹn ni ó ní nà ó sáà lè gbọ́n tó sọ. Ẹ jẹ́ á gbọ́ fáǹfààní àti bá ṣe ń darapọ̀ máa, ẹ jẹ́ á gbọ́n tó sọ.
Ẹ ti ń tà á.
Mò ń ta àwọn òròdù.
Ìwó ròdù.
Bẹ́ẹ̀ni.
Ìgboro.
Bẹ́ẹ̀ni, olówó kọ́kọ́ máa ń gbẹ́yàwó ọ̀lẹ ní ìgbọ́ pé olóògùn olóògùn wọ́n ní bàbá ẹni yẹn, wọ́n ń pẹ́ ní yẹn lájà wà ń wakọ̀ Bódìjà Bódìjà.
Ọlọ́pàá.
Ọlọ́kọ̀ ní owó ojúmọ́.
Èdè mọ́ni.
Èdè mọ́ni ní kò lè gbé gẹ̀ẹ́sì.
Káì.
Nígbà mo rí fúnra mi báyìí, mo ní àá ìwọ ni o lè gbé gẹ̀ẹ́sì. Àfa mi wá ní kí n mọ́ káwọn odi ó jẹ́ àwọn tèmi, kí n mọ́ kó wọn lọ bá.
Àwọn ọmọ kò gbọ́ rí gbé.
Àwọn ọmọ kò gbọ́ kankan pé kí ni n gba kọ́kọ́rọ́ alátẹ lọ ni.
Kẹ́ ẹ fi kẹ́kẹ́ tọ́lú.
Ìgbé tọrọ ọmọ tí tọmọ tí ìyàwó mi lóyún rẹ̀ fún mi yẹ ọba lọ́la ni.
Ẹ wọ́n ti yẹ̀ wò.
Wọ́n àfa pè mí ni. Ó lè má dẹ̀rọ ẹ̀ wò kí n má ṣe bẹ́ẹ̀. Mo ṣe pè báyìí, mo ní kí ni àwùsù bíi láì mí náà ṣe ń tá nìrọ̀ yìí.
Ọlọ́run yà wáyà ṣètánì.
Ó lè bọ̀ kí n gba ọkọ̀ alátẹ lọ. Tó ti bá káwọn odi lọ, àjáwà tẹ bá rí kò lè gbé gẹ̀ẹ́sì. Ẹ̀rọ tó bá jẹ́ kó lówó ní ìsẹ̀yìn wò pé àáfà.
Ṣùgbọ́n lóògùn.
Ó wá lóògùn, ó wá ní bàbá yìí náà ṣe máa ṣe nù, wọ́n ní bàbá yìí náà máa ń gbẹ́yàwó ìyàwó ni.
Ẹ má sọ ti bàbá rẹ̀, ẹ̀dá bàbá rẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ṣe sọ fún mi ni mo wá díẹ̀ ni. Ẹ̀gbọ́n rẹ̀ kan wá wà lókè ààrẹ ntàmọ̀là, wọ́n pè ní yá àṣẹ gèrè.
Ìyẹn ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n àjáwà.
Àjáwà.
Tí wà kọ́ Bódìjà ń bẹ̀rẹ̀. Ẹ̀ ń gbọ́kọ̀ Bódìjà ń bẹ̀rẹ̀ báyìí.
Àjáwà.
Àjáwà náà ń pè wọ́n ṣe súná ọmọ, wọ́n wá pé wọ́n pé wọ́n wá.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ìyàwó yín tẹ̀ ń sọ ni. Ìyẹn Sùlíyá.
Sùlíyá.
Ìgbà wo ló kù lọ́ọ̀dẹ̀ yín?
Ẹ̀yin Sùlíyá.
Bẹ́ẹ̀ ni sà.
A ní sọ̀rọ̀ sáńdì ni.
Lọ ọjọ́ mélòó?
Nínú oṣù kọkànlá.
Ọdún tó lọ.
Ọdún tó lọ. Mo fọ́ lẹ́nu nínú oṣù kejì ni.
Ó máa ń wá, ó máa ń lọ.
Tí èsè rè àtúnṣòkú ìyá wọn, ìyá ìyá rẹ̀, torí ìyá rẹ̀ ti kú, kò ní ìyá mọ́. Àtúnwá ìyá ìyá rẹ̀ yẹ.
Ìyá ìyá rẹ̀.
Ìyá ìyá rẹ̀ lọ́lẹ̀ nínú bẹ̀rẹ̀ àṣẹ ní tàwa ń lọ sọ́nà àkàtà àpá.
Níbo lẹ ti ṣe Tẹ́ ẹ má sọ.
Àwa la wà ń bẹ́ẹ̀. Mo káwọ́ ọ̀rẹ́ mi méjì lọ, bàbá rẹ̀ náà káwọ́ ọ̀rẹ́ méjì lọ́wọ́ níyà bàbá sùlìyà. Àwa alájọ wà lójú agbo, kò séèyàn bẹ́ẹ̀. Àṣìyẹ́ nìkan tí ń jàjà wà jọ náà.
Òun ò tí ì wọlé nu.
Wọn kò tó bẹ́ẹ̀, kò lè gbé gẹ̀ẹ́sì.
Ṣé ẹ̀yin fura pé ìyàwó yín ń nasẹ̀ ta ni?
Ọkọ ìyá rẹ̀ bí mo ṣe gbọ́, ọkọ márùn ìyá rẹ̀ ni.
Ìyẹn ìyá Sùlíyá.
Ìyá ìyá Sùlíyá.
Wọ́n ti bẹ́ẹ̀ náà ti wọ́n ti ṣaláìsí.
Wọ́n ti ṣaláìsí.
Ẹ fi òkú ọ̀run lẹ̀, ẹ fòkú ọ̀run lẹ̀.
Kí n filẹ̀.
Ẹ má dá òkú ọ̀run sí ní táwa àwọn táyé là ń bá sọ.
Nítorí àwọn ẹ̀rọ àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà bí wọ́n ṣe ń sòsì kì í nù.
Ṣé ẹ mọ gbogbo tó bá ń.
Mo mọ̀ wọ́n déédéé.
Gbọ́dọ̀ ti pàdé rẹ̀ gan.
Kọ́lọ́ ṣàánú ni o, mọ́jà gbégun eléegun o.
Ọmọlúàbí ni ọmọ tẹ́ pẹ́ẹ́pẹ́ ilẹ̀.
Èmi wọ́n ti sọ àwọn rẹ̀ wò.
Ọmọ dáadáa ni ẹ bá ń lẹ́nu.
Wọ́n padà ya wèrè mọ́ lọ́wọ́ ni. Bọ̀ àjáwá yẹ n tó kàn gbẹmí lórí ibi òjú pé àjáwá mo ti bùn.
Ẹ̀bùn ní kíni?
Ọlọ́run.
Ẹ̀bùn lọ́mọ.
Ìkókó lèmi mo ti jẹ́gun yẹn. Ẹ mo bùn kọ́ máa mùsùlùmí yà lọ. Bọ́ ọmọ mi ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n wà ní wọ́n wá wọn àyọjú, wọ́n pè wọ́n àtọkọ àti ìyàwó. Àjáwá kò lè gbé gẹ̀ẹ́sì ń sá kiri.
Ẹ má jẹ má.
Wọ́n wá ṣe súnmọ́ ọmọ lánàá.
Ẹ má ẹ Níjọ́ wo lọ bímọ?
Wọ́n bímọ ní tọ́sí ètò lọ.
Tọ́sídẹ̀ẹ́ tó lọ ìjẹsàn.
Tó lọ lọ́rùn. Wọ́n wá ní Wọ́n wá ní wọ́n gbọ́dọ̀ ṣe súnmọ́ ọmọ pé wọ́n gbọ́dọ̀ ṣe súnmọ́ ọmọ, wọ́n ṣàgídí.
Wọ́n wá ṣe súnmọ́ ọmọ lánàá.
Wọ́n wá kó súnmọ́ ọmọ kó nbi tí.
Ẹ mọ̀.
Tí mọ̀mọ̀. Wọ́n wá kó lọ Aláké.
Tọkùnrin lọ́mọ àbóbìnrin.
Ọkùnrin ni o. Mo sọ yóò kọ mi gan pẹrẹ lánàá.
Láì sọmọ ń bẹ̀.
Torí ojoojúmọ́ mọ̀ ń yọra.
Ó kọ kí lẹ sọ? Ó kọ lẹ sọ mọ́.
Kọ́dírì ni.
Kọ́dírì.
Àjàgbé. Ó dín yá àjàgbé mo sọ ọmọ mi o.
Wọn tó bẹ́ẹ̀, wọn lè gbé gẹ̀ẹ́sì o.
Ọjírí Àjàgbé, ọmọ ńlá, ọmọ gbó.
Ńlá. Ọba lọ́la àjàwà náà ń pè ń wakọ̀ bóríjà ń bẹ̀rẹ̀.
Ṣé àjáwá àjáwá? Ẹ ní píktọ̀ àjáwá lọ́wọ́ ni?
Mo ní bíṣọ̀ Sùlíyà lọ́wọ́, bíṣọ̀ Sùlíyà ń bẹ́ ń bí.
Píktọ̀ Sùlíyà.
Òun bẹ́ ń bí.
Ṣé òun ni? Ṣé Sùlíyà ni?
Ẹni mọ́ kírun dáadáa fa.
Àáfàá gidi lọkọ tèmi. Wọ́n ti ní sùúrù.
Ah, àpá àrùn ni lórí ẹ̀yìn náà. Wọ́n ti wá lólógùn ní. Ṣé ń gbẹnu sá fún microphone? Ẹ gbẹnu sí i, ẹ gbẹnu sí i, wàhálà kò lè ṣe yín léṣe. Bó ló ṣe jẹ́?
Ẹ sísà, àbúrò mi tó dìde yìí, ó bí ọmọ. Ńgbà tó bí ọmọ rẹ̀, ìyá 2001 ló bí ọmọ yẹn. Ńgbà tá a ṣáà ṣe ní mìtàn níjọ́ kẹjọ, èmi gba program lówó tí mo pa 120,000 wà nínú ilé táìmù yẹn. Bí mi ṣe wá lọ program, gbà tá máa fi dé ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ó ti kó gbogbo owó yẹn, ó ti jápa mi rí. Mo wá pe àwọn dádì mi àti ìyàwó dádì mi, wọ́n ṣáà wà. Nígbà tó lòun kò, ṣùgbọ́n òun ò ní kówó yìí lẹ̀. Táìmù kò wá pẹ́ sí bí ọ̀sẹ̀ bíi 2, wàhálà yẹn lúlù lúlù ni. Mo ṣe ṣáà ti kó kúrò ní inú ilé rẹ̀, mo lọ gbalé sí Mùsùlùmù. Mo ṣe wá pé mo ti kúrò ní bẹ̀rẹ̀ báyìí, ìgbọ̀nsẹ̀ pé mo ti kúrò nínú ilé rẹ̀, ìgbọ̀nsẹ̀ ni ó wàá gbé wá níbi tí mo ti ń tajà ń bẹ̀rẹ̀. Tó bá dàbí irọ́, àwọn tó wà ń bẹ̀rẹ̀ lọ wádìí ni ó wàá dà sí gbogbo ibi tí mo ti ń tajà. Màá ṣàmọ́ bèbè pé kọ́jọ́ lòun ní gbàjẹ́ lẹ́nu wọn, wọ́n tún fi mí lẹ̀. Nígbà tó ta tó stage kan, wọ́n ní ká yanjú ìjà yẹn. Ó padà wá kó bá mi níbi tí mo gbalé sí ní Muslim time yẹn 2002 ní 2002 ní two ní nígbà tó 2022 ní táìmù yẹn. Wọ́n ṣàbá wa yanjú rẹ̀.
Àbúrò ẹ̀ gan mọ̀dé tí ó rí pé.
No, 2002 ni wọ́n bá wa parí ìjà yẹn, wọ́n bá wa yanjú rẹ̀. Ó ṣàkó wá sí 22.
2022.
Ẹ̀ bẹ́ẹ̀ ni sà, wọ́n bá wa yanjú rẹ̀. Nígbà tán sábà wa yanjú rẹ̀, ó ní òun ò, wọ́n lé òun lé landlord, òun ò rówó san, kí n jẹ́ kóun kó àga wá sí ọ̀dọ̀ mi. Mo gbà, aṣáàjọ ń gbé padà. Ṣùgbọ́n gbà mo rí pé kò change náà nínà yẹn náà sáà níbi tí mo gba ilé yẹn sí. Àwọn woman yẹn wá ní kí n lọ sí kóòtù, kí n lọ jáwé kóòtù fún un. Mo ṣáà gba kóòtù lọ, mo lọ jáwé kóòtù fún un. Nígbà tá a débẹ̀, ajáwé kóòtù náà tẹ̀lé wa. Tá wọ́n ní ṣé mo mọ ibi tó ti ń tajà? Mo ní bẹ́ẹ̀ ni. Èmi àtajáwé àtọ̀rẹ́ mi kan la jọ lọ síbẹ̀. Nígbà tá a débẹ̀, wọ́n ní kó gbàwé. Wọ́n sọ fájáwé yẹn pé kó má dá sí nǹkan tí ó kọ, kó má bàa rẹ̀ rù ẹlẹ́rù o. Ìyẹn ṣáà ní kó gba ìwé tí òun mú wá pé iṣẹ́ tán fi rán òun ni òun wá jẹ́ níbí báyìí. Iṣẹ́ tán fi rán òun ni òun wá jẹ́ ní ibí báyìí.
Ó ti dé o.
Òṣogbo mo ti ń bọ̀ sà.
Òṣogbo ló ti sáré bọ̀. Òṣogbo ló ti sáré bọ̀. Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná báwọn. Ẹ dá dúró, ìwọ náà má rojọ́ mọ́.
Ìrírú ẹ̀ yìí.
Mi ò lè rí.
Kí n lo orí tó rí rí?
Àlàyé ọkọ̀ ń bọ̀ kì í.
There is something else o.
Ó kọ́ ń bọ̀.
Ẹ kí lo orí tó rí rí? I don't understand.
Àlàyé.
So o mọ máa yìí tẹ́lẹ̀ ni?
Ah, ìrírí ìgbésí ayé mi bọ́jọ́ tí màá kọ́kọ́ rí first, ó dà mí kó nǹkan náà ń pè lájà wa. Alájí, Ọlọ́run ọba ń gbọ́, mo sì rí lálẹ́, mo ní ah, irọ́ ni àlè mọ́ mọ́kọ́ ọkọ̀ ìmálè ìjọ mọ́kọ́ yìí bọ́ first. Ìyàwó mi ń tajà lọ́wọ́ ni, àbádẹ́ wà ń sálẹ̀ ibi inú bẹ̀rẹ̀ yẹn. Àwọn mi dúró tí mi àyọjọ́ kù. Àwọn máa sọ fún mi pé kí n wo aláyé yẹn ẹni tí ń bá ń mo ní kí ló ṣẹlẹ̀, kí lẹ rí? Mi wọ́n sì fẹ́ pé mi rí nǹkan kí lè tẹ́ rí. Àwọn ẹ̀sán sọ fún mi báyẹn pé kíníkan òun náà dẹ̀ wo sàlẹ̀ tí n bá ti parọ́ ọmọ kọ́ lọ́wọ́ bá mú mi. Alájí, wọ́n dẹ̀ jọ ń sọ ọ̀rọ̀ bọ̀, ojú náà fi ń bára wọn sọ ọ̀rọ̀ yẹn. Bí ọtí máa kọ́ rí bọ̀bọ̀ first nìyẹn. Mo fi Ọlọ́run tó dá mi sẹlẹ́rì, mo fi ọjọ́ tí máa padà Ọlọ́run.
Ẹ bá ń bí pé sẹ́lẹ̀ rẹ̀ mo wà ń gbà náà.
Mo fi ọjọ́ tí máa padà Ọlọ́run, mo fi sẹlẹ́rì.
Ẹ má worry, màá béèrè.
Ẹ get.
It's alright.
Ó wá lọ sọ́nà òkè ààrẹ yẹn, àlàyé yẹn mọ̀ bẹ́ẹ̀. Mo wá lọ bá ọ̀bọ yẹn, àlàyé yẹn kalẹ̀ ṣé ẹ mọ tẹ́ ń bá ah, òun ọmọ ìyá alágbájá ni, èmi ní ọkọ rẹ̀ báyìí báyìí mi ní gbọ́kú yín o, mi ní wáyé tì. Ẹ mọ tó ṣe ó tó di pé ìjà wáyé láàrin èmi àti ẹ. Kí lẹ̀ mọ̀ tó ṣe? Ó dẹ̀ kẹjọ rò fún mi ní àlàyé. Mo fi jọ́ tí màá padà lọ, mo fi búra. Ó lò náà mọ̀, wọ́n ń pẹ́ ní ẹni aláùsá, wọ́n ṣe mẹkálíìkì ní yàrá Bódìjà, oníyàwó mi lálẹ́ ìgbà yẹn. Alájí, mo mú gbẹ̀mọ́ra gan o. Mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ̀ rí, mo fi ègún tó wà nínú Kùránì búra. Tí n bá parọ́ mọ́, kí gbogbo ègún tó wà nínú Kùránì jẹ́ tèmi.
Gbọ́mọ Nàìjíríà ní gbọ́ mi.
Má ṣe pé bọ́sẹ́ni wá sọ ńgbà náà pé.
Ó wá sọ ńgbà náà, mo fẹ́ sọ pé inú jẹ gan. Ó wá ní òun ọ̀fẹ́, ó jẹ́wọ́ fún mi yọ̀nà kọ́kọ́ ní òun òun sẹ́fẹ̀ẹ́ wọlé mi sẹ́mo pé ẹ tẹ́ ń pè láláwùsá yẹ sẹ́mo pé àjọ jà ní àjọṣe gbogbo ẹ̀ tí yẹn múra sí mi kankan pé wọ́n bá mi jà ńgbà náà. Ìyàwó mi tajà ń bẹ̀rẹ̀ ńgbà náà ni tí n bá ti parọ́ ọmọ ìfúnjọ́ tí màá padà lọ́n búra, fóònù bọ̀bọ́ yẹn ń bẹ lọ́wọ́ mi dì sí. Ọtí gba mo tó báyàwó rẹ̀, mo tó fọ́yàwó rẹ̀ lẹ́nu, lára mi tó balẹ̀ níyàwó ẹni yẹn, fóònù ẹni yẹn ń bẹ lọ́wọ́ mi dì sí.
Àtìgbà tó
Fọ́yàwó ẹni yẹn lẹ́nu, wọ́n ń pẹ́ ní aláwùsá.
Kí ló tó gbá ń kúkú lẹ́nu?
Mo gbọ́dọ̀ gbà ọ̀rọ̀ gbáyàwó mi náà.
As in ọ̀nà.
Alájọ yẹ kó yé yín, yóò bá ní yín mi gbọ́dọ̀ fún gbẹnu sọ̀rọ̀ yóò fẹ́ mú wa.
Ẹ pé ẹ bí Yorùbá ṣe máa pẹ́ sọ, má jà lo terms, jà lo pípẹ́ tí Yorùbá. Ọbáyàwó ẹ̀sùn.
Báyàwó rẹ̀ sùn níyàwó ẹni yẹn.
Ó ṣe fún padà.
Ó ṣe fún padà. Fóònù ẹni yẹn náà ń bẹ lọ́wọ́ mi dì sí níyẹn, wọ́n pẹ̀ bọ́ yàrá láwùsá.
Iṣẹ́ kí ni aláwùsá ń ṣe tiẹ̀?
Ó wà ní mẹkáníìkì ní àná Bódìjà.
So
tó dédìí ọmọ aláyí.
Ìdí ọmọ ìwọ, ìdí ọmọ.
Ìdí ọmọ kan náà.
Ti bo.
Ní ẹ méjì bọ̀bọ̀ kan máa ń ṣe bógámù bíi ìfẹ́ dákọ̀ bẹ̀ ọ̀bọ ní kò bọ̀ ẹ kó yíyan alájí.
Ọ̀bọ ọmọ jẹ́ lọ́dọ̀ àwọn ọmọ balógun.
Ní òjé fẹ́ aláyé yẹn máa ń ṣàdúrà dáadáa, mi fẹ́ ṣẹ́gẹ́tì. Ẹgbẹ́ rẹ̀ jẹ́wọ́ fún mi jáde, ó dẹ̀ fògùn búra. Ògùn ní sí ògùn ní ṣe o ló jẹ́ kó máa bà mí lẹ́rù pé ah, wọ́n tó ṣe ògùn rẹ̀ fògùn búra fún mi.
Ẹ̀gbọ́n yìí.
Lẹ́ mo fi tí mo fi tí ń padà Ọlọ́run búra, ó dẹ̀ búra fún mi. Sẹ́wọ́n ọmọ tó wá di fọ́nẹ́sì tó kàn já mi lẹ́nu bí mo fi pé ah, mo tó fi bẹ̀rù obìnrin sí ní alẹ́ yìí, mo tó bẹ̀rù obìnrin sí. Ah, aláyé, mo dìde.
Kí ni wọ́n á yọ̀ lẹ́nu? Kí ló dé tó bẹ̀rù obìnrin sí?
Ní tí mo fi bẹ̀rù obìnrin sí òye yín aláyé ni pé sábjẹ́ bọ́ bẹ́ẹ̀ ọmọ bó ṣe wà sí pé ọgbẹ́ni kì í ṣeré o. Olóòna mọ̀ pé ah, ẹ̀yìn kìíní kankan kan ẹ̀yìn bọ̀ àbẹ́ mọ̀ àwọn obìnrin ó yẹ kéèyàn ṣe kìíní kan, ó yá bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ báwọn. Ó sì wọ mọ́sìkì yẹn lọ, ó lọ kírun. Sẹ̀kùn wọn padà jọ ríra wọn, wọ́n jọ sọ̀rọ̀. Wàláì, tí n bá ti parọ́ mọ́ ìyàwó mi, gbogbo ìbínú kùránì kò jẹ́ tèmi.
Má ṣe pé, má sọ̀rọ̀ lọ.
Mo mọ tí mo sọ alájí.
Ẹ má sọ̀rọ̀ lọ, má ṣe pé wọ́n ṣe pé lórí rédíò ni, má sọ̀rọ̀ lọ.
Ìyàwó mi rè lé. Ẹ dájọ́ dájọ́ ìyàwó tí wàá bá mi. Àwọn náà gbéra gidigbo, wọ́n ní kíní kan ní, wọ́n ní kíní kan ní. Ẹ ló ń bẹ ẹlẹ́ni fà, ẹ ló ń bẹ ẹlẹ́ni ṣe wàhálà, ẹ ló ń bá fa kíní kan, ẹ ló ń bá já. Mo fọ lùkúrà sẹlẹ́rì.
Ìyàwó ẹ̀ padà délé.
Ń bó bá mi fà bá yẹn.
But that time ìyàwó rẹ̀ ò sínú ilé rẹ̀.
Mi ìsìnlé rẹ̀, gbogbo táìmù tí ń sọ yẹn, mi ìsínú ilé rẹ̀.
Mo lẹ̀ ní ó múlẹ̀ jù.
Mi ìsínú ilé rẹ̀, gbogbo táìmù tó ń sọ yẹn.
Ó múlẹ̀ jù.
Mi ìsínú ilé, mùsùlùmí ni mò ń gbé.
Ní sùúrù, obìnrin, ní sùúrù. Bọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n náà sọ, ó ní òbí máa yìí pé ṣé wọ́n rántí tó wọ́n mọ tó fàjà.
Ẹ, ó sá mọ tó fàjà.
Ó ti wá padà bẹ̀rẹ̀ padà again. Ó lọ gas cap, wọ́n pè gan ní gas cap, gas cap yẹn ní new garage ilé epo ló ti lọ ń tajà.
Gastab.
Ẹ ó wá di àsòkò.
Ilé epo ọ̀rẹ́ mi ni.
Ẹ wá di àsòkò mélòó ló ń gbà náà, wọ́n bá yan bọ́ọ̀lì wọn ànírà kankan, èsì ní yọwọ́ omi nígbà náà.
Ìwọ náà ló
Èmi àfàrà rẹ̀ balẹ̀, èmi àtàwọn àbúrò rẹ̀ làwọn àjọ kó àbúrò rẹ̀ tí mo ní wa máa rúwa.
Ó wà ń bí.
Ìgbà yẹn mo tiẹ̀ fẹ́ mọ̀. So àbúrò rẹ̀ yẹn làwọn àjọ kó gántà rẹ̀ gbẹ́ fìtì wá.
Ẹ tẹ́ ìjọ lọ kó gántà sí dẹ́n tó tún dámọ̀.
Mo dà mọ̀, mo dà mọ̀ láyé, mo tún dà mọ̀. Ẹ̀jẹ̀ á tún lò bá wọn pé mo tún dà mọ̀. Kò sẹ́ni tó ṣe ó gbèjú elégbò náà lọ tó náà fún mi gbó dídí sán. Ẹ ń fún mi gbó dídí sán. Àdèjọ kó gántà yẹn padà wá bẹ̀rẹ̀ ló fi padà bẹ̀rẹ̀. Ìwọ àjáwọ̀ sọ pé wọ́n fẹ́ gbáyàwó mi padà bẹ̀rẹ̀, ò ní múra àti sọ pé kọ́mọdé omi tó ti ń dúró sí padà. Èmi àtàwọn tá a jọ kò lábó ń bẹ̀ láti ọmọ bó ṣe wá padà sí bẹ̀rẹ̀ padà tó fi ń tajà rẹ̀ lọ. Ó ní tí mo sọ ẹ fi sọ pé bóyá pé ṣé mo wà ń lé mi àbí ó sì ń lé mi. Mo sọ fún pé sọmọ tó fi padà sí bẹ̀rẹ̀ padà sọ wọ ló gbà wà ní àwọn ò bọ̀ lẹ́ńbẹ́. Alájí kò bọ̀ lẹ́ńbẹ́ o.
It's alright now. Ẹ wá ní sùúrù. Ẹ mọ̀ pé ẹ ti wá ń jò ní ẹ̀dẹ̀ ti sọ̀rọ̀. Ẹ fẹ̀sùn kan obìnrin, ẹ dẹ̀ fẹ̀sùn kan ọkọ rẹ̀. Ṣé ẹ mọ̀ pọ́kọ ẹ̀ ní báyìí?
Àní ìhun tiẹ̀ mọ̀ ń yà mí lẹ́nu sí sẹ́.
Bọ̀ bá a ti wá jókòó iṣẹ́ gbà pọ́kọ ẹ̀ ní.
Alẹ́ ẹni.
Ìsàlẹ̀ tèmi, ọkọ tèmi ni, bàbá ọmọ mi nìwọ jẹ́, ọkọ tèmi lòun.
Bàbá ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sábà ń káwọ́ ọmọ rẹ̀ àbí ọ̀tún.
Àwọn èmi ò láwọn ọmọ ẹyọ kan tí mo bí fún ọ náà nù. Kì í sì sèmi làkọ́kọ́ ìyàwó rẹ̀, ẹlẹ́ẹ̀kẹta ni mí.
Ìwọ ló lé ẹ lọ.
Ẹyọ kan wọ́n bí ní tí mo bá tó wà ní ẹyọ kan ló bí tó fi lọ. Ẹlẹ́ẹ̀kejì ẹyọ kan ló bí tó fi lọ.
Èyí tó kù ìwọ lọ pa.
Ẹlẹ́ẹ̀kẹta ẹyọ kan, ọdún 7 mo sì lóyún rẹ tí mi lóyún àròdàlẹ̀.
Kí ni ṣe ọ́ gbà náà?
Mo sì ta síta, mo sì padà lóyún. Ó wá sọ fún mi pé wọ́n ló lóyún.
Kí ni ṣe ọ́ Alájẹ ní kí ni ṣe ń gbà náà?
Nǹkan kò ṣe mí. Ìwọ ìwọ lè gún bẹ lórí rẹ.
Ẹ̀dá ní kọ́ láàmú. Èmi ìgboro rí wá.
Ègún òsì lórí rẹ nìyàwó àkọ́kọ́, ìyàwó kejì, ìyàwó kẹta. Ìwé kóòtù tí mo já fún ọ ní tó najáwé kóòtù, ẹjọ́ bẹ́ẹ̀ kóòtù.
Ẹnu ló ń ṣe.
Ó najáwé, ọ̀nà jápa ni.
Bọ̀bọ̀ yẹn ni ẹ wo.
Ìgbọ̀nsẹ̀ ló fi lé mi kóbi tí mo ti ń tajà.
Láyé fẹ́lẹ́.
Odidi owó ni mo lọ gbà.
Ṣé ń gbọ́?
Tó lọ da tó lọ da tó lọ píìtì.
Láyé fẹ́lẹ́ Wọ́n pè ọ̀bọ̀ kan ní ọpẹ́, wọ́n pè lọ́pẹ́ láyé fẹ́lẹ́. Mo fi Ọlọ́run tó dá mi sẹ́lẹ̀, ẹni lẹ́ni mẹ́sẹ̀ pé mọ́ o.
Nọ́ọ̀sì pè mọ́.
Ọyẹ bí léèrè pé ìyàwó ẹni yẹn, mo mú gbẹ̀mọ́ra gan aláàjì, ìyàwó ẹni yẹn Ẹni pé kí ni ẹni ìyàwó ẹni yẹn wá ṣe nílé wa bí tá à ń gbé ńgbà yẹn?
Kí ni wọ́n wá ṣe? Ẹni tí mò ń kọjá sọ́dọ̀ rẹ̀, ìyá union ni wọ́n kó ọjà sọ́dọ̀ rẹ̀ wá fi wá bá mi.
Wọ́n ní kó fi ìyàwó kó Alájì, ẹni kó fi ọkọ òun lẹ̀, wọ́n nara wọn já òwò, kó fi ọkọ òun lọ́rùn lẹ̀. Àwọn ẹ̀dẹ̀ tẹ̀sífà ìgbẹ́ tó ń fẹ́ nù kíní kankan kan. Alájì, mo ti mú bọ́tú wọ́tà mi ń jọ náà kí n tó wọlé, mo kàn bèrè tọ́ka pọ̀. Àwọn yẹn ń pariwo ládùúgbò, ah, ó ti lọ bó ṣe wà yẹn, ah, bọ̀bọ́ yẹn máa nà pátán ni, bọ̀bọ́ yẹn máa ṣe gbá. Alájì, mo wọlé lọ sùn ni o. À ń pè àǹtí rẹ̀, àǹtí Búkì, àǹtí yẹn dèrò ọ̀run lónìí.
Àti tiwọn.
Lẹ́yìn àǹtí tiẹ̀, wọ́n dèrò ọ̀run lónìí. Tọ́lọ́ bá ń fọ̀run kẹ́ àǹtí yẹn dáa gan gan. Àǹtí yẹn ló wá wá láàjọ kejì, ah, kí n gbójú, wọ́n fẹ́ dalé rẹ̀ rú ni, wọ́n fẹ́ ṣe ní sẹ́mo tó bá yẹ kó mo bá fẹ́ lè dànù alẹ́ ẹjọ́ náà lẹ́tì bẹ̀rù rẹ̀ ọ́fíì là ń gbé gbà náà, àdẹ́rù rẹ̀ lẹ́lẹ́ tí o sì ti ọ̀sẹ̀lẹ̀ ń dẹrù ẹ̀ dànù tí o sì ti ọ̀sẹ̀lẹ̀ kí ni alájí àyẹ̀ sá mú mi mọ́lẹ̀, àǹtí Búkì yẹn wọ́n mú mi mọ́lẹ̀ ṣe gbé alájí mi lè dànù, mo fi sosùn, mo fi para.
O lè lé mi dànù torí tí wọ́n náà ṣe ni.
Mo fi sosùn, mo fi para ni o. Alájí, ẹ̀ máa kàyé tí mo ti ń sọ báyẹn o. Eléyìí náà tó sọ pé òun náà rí yàwó, ó ti gbé egun eléegun bó ṣe wà. Ẹni kó ṣe ó ń rí mú.
Ẹ bá fẹ́ wọ egun eléegun ló fẹ́.
Fara rẹ balẹ̀, wọ́n rọ̀ sí ara orílẹ̀ wọn wèé lọ́kọ̀ kan. Ẹbí wọn léèrè Ẹbí léèrè pé ta ló lọ́kọ̀ kan lé wọn rí, ìta ètò wà lọ́dẹ ọkọ̀ kẹta.
Ọkọ púpọ̀ la máa ń fẹ́. Ìyàwó mélòó ni ìyàwó tó kó lẹ́ẹ̀dẹ̀ tiẹ̀ náà?
Ewo lé wọn lọ ni.
Mo èmi mo wọn lọ ni.
Níjọ́ mo fọ́ lóyún ìyá ọlọ́lẹ̀ di ìrọ̀rùn lónìí, Ọlọ́run máa fọ̀run kẹ́ wọn. Aṣòkú ìyá ọlọ́lẹ̀ yẹn ní fẹ́ bí alájí. Gbogbo àtẹ̀mí àti ìyàwó mi tí mo sọ pé ìyàwó mi pa àkọ́ra wa, ẹ̀pẹ́ yẹn lè jà tí yóò ní kọ́ra wọn, ìyá máa kọ́ra wọn lójú tí yóò ní kọ́ra wọn ní bó ṣe wà sí sírọ̀ ní alájí. Tí wọ́n pé lọ́sí gbogbo ẹ̀ ẹbí ẹ̀kú sí ọ̀wá jẹ ẹbẹ̀ súpù ń wòrò jù.
Ìwà àti ta ni?
Para rẹ balẹ̀, ọ̀wá jẹ ẹbí sọ àwọn jẹ ẹbí súpù.
Èmi Èmi wá jẹ pẹpẹ Mo fi búra sí kèsì èmi àti ẹ láti gbà tí ìyá ọlọ́lẹ̀ ti ṣẹjọ́ kẹjọ rẹ̀ láti ṣẹjọ́ kẹjọ ìyá ọlọ́lẹ̀ yìí tí bí ṣe fojú mi.
Fàlùkù àbúrà. Bọ́ọ̀ jẹran àǹtí. Ẹni ó ṣépè. Fara rẹ balẹ̀. Fara rẹ balẹ̀. Níjọba fóònù lọ́wọ́ rẹ ń wòrò jù, kí ló wá jẹ?
Èmi àti ẹ, mo wá jẹ pẹpẹ súpù, ṣe bọ́gà mi ló pè mí lọ fẹjọ́
Ẹ farabalẹ̀, ẹ ló fàlùkù àrùn ìbúra sí.
Èmi Mo fi Àlùkùránì mo fi búra sí.
Kí ló wá jẹ? Allahu Akbar, mo tún bẹ̀rù omi lálẹ́ ìṣiṣẹ́.
Kò sí nítorí ó mú rẹ̀ mẹjọ́ rò mú tẹ́lẹ̀ ní ọ.
Aláyí wọ́n sọ̀rọ̀ mú gbẹ̀lẹ̀ wàlẹ́ ẹ̀fẹ̀ sọ̀rọ̀ Aláyí, àbúrò rẹ̀ lè parọ́ o, òun lè mú bẹ̀rù Ọlọ́run.
Mẹjọ́ rò. Ọmọ ẹjọ́ rò.
Ẹni kí àbúrò rẹ̀ tẹ̀sán ẹ bàlá àbúrò rẹ̀ yẹn léèrè.
Ọmọ ẹjọ́ rò tó nà tójú tójú ṣe ọmọ ẹjọ́ rò.
Ipe kí ló wá jẹ ipe kí ló wá jẹ òun rẹ̀ ó lè ó náà lè parọ́ o, doesn't mean anything o. Kò sẹ́ni tí ó gbèjọ́ lọ́bọ̀ ẹ abẹ̀rù Ọlọ́run jura wa lọ.
Ẹni tó lọ fẹjọ́ sùn náà pè mí pé kí n wá.
Ṣẹ́gẹ́tì. Wàláì.
Ni mo lọ bá ń jọ náà tó fi gba fóònù lọ́wọ́ mi.
Ibi tó ti wá ń tajà kò sí ní tó sọ fún mi tán pé irú eléyìí òkè tí yóò bá tiẹ̀ jọ pọ̀ lọ yóò jẹ́ ìtọ́ lẹ́yìn èmi gan kására ni.
Ok, ṣé ẹ mọ̀ pé open ground ni mo fún yín látẹ̀kan?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá jẹ́ ká ṣètò báyìí. Mọ̀pára yín ó ti balẹ̀ báyìí, kálukú ti sọ ohun tó fẹ́ sọ. Kò yẹ ṣe kó má tún wáyé o, kí kálukú má sọ, but ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ yín, kó má sí interruption, kó lè bá yé wa dáadáa. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ẹ̀yin méjèèjì tẹ́ ń fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ní open floor yẹn, mo rí àwọn nǹkan kan tí mo dì mú tó lè wúlò fún wa níbí. Ẹ má bínú tí mo bá ń yọ ọ́ jáde tí mò ń bí yín o. Èmi máa ń gbàgbé ọ̀rọ̀ gan, ìnílà káyìn tèmi kọ́ lọ́wọ́n dákun kó fún mi ni o. Ẹ káalẹ́ sà, ẹ sọ̀rọ̀ sí microphone.
Ẹ káalẹ́ sà.
Ẹ sà, orúkọ yín sà?
Àjáwà ni wọ́n máa ń pè mí.
Àjáwà, ọmọ ìlú wo ní?
Ìbàdàn.
Nínú ẹ bá débi Àjáwà, ẹ mọ̀ pé ìlú kan ń jẹ́ Àjáwà. Bóò lẹ
Àlà jẹ́ orúkọ tí wọ́n fún mi níbẹ̀rẹ̀ ni.
Nǹkan kan ní òmò ọkọ̀ wa, kí ló fà Àjáwà?
Alhaji Àjáwà náà ni sà.
Kí lè máa ṣe tí wọ́n fi ń pè yín lájàáwà? Ṣé ń fọkọ̀ nájàáwà ní àbí bò?
Plate number mọ́tò mi tí mo kú lónìí.
Ẹ kọ́kọ́ lò ẹ rí pé kò sí wàhálà ń bẹ, ẹ ti jẹ́wọ́ báwọn. Ẹ mọ̀ pé ok, tí yẹn bá rí nọ́mbà gbàǹgbòrò yẹn máa ń lọ ọbẹ̀ yẹn. Yeah. Ọmọ ìlú wo ní sà?
Ìbàdàn.
Ìbàdàn ní. Ọmọ ìlú wo ní madam? Ẹ sọ̀rọ̀ sí kínní.
Ìbàdàn.
Ẹ̀yin kọ́? Ìbàdàn lẹ́yìn náà. Tọ̀, ọ̀rọ̀ wa rí bá a ṣe fẹ́ lálẹ́, ká máa mú kọ̀ọ̀kan. Ṣé lóòótọ́ ni máa yìí wá bá yín jọ́ kan níbẹ̀rẹ̀ nígbà tí ó fi nígbà táwọn sọ̀rọ̀ tán ẹ wọnú mọ́ṣáláṣí, ó fi sọ fún yín pé obìnrin tẹ́ ń bá sọ̀rọ̀ ìyàwó òun ni o? Ṣé lóòótọ́ ni?
Èmi ò dá mọ̀. So alẹ́ náà ni ọjọ́ tí màá kọ́ rí. Ìjọ yẹn ni àbí mo fẹ́ lòdù ní bẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn, ọ̀tọ̀ yóò yá. Mo kàn gbé mọ́tò jáde, mo lọ kírun. Èmi fẹ́ bomi pé kí n ṣàlùwàlá, bẹ́ẹ̀ yẹn kàn ṣe pè mí ẹ̀ pé aláyé ẹ wá. Mo ní láti bo ẹ ṣáà wà. Ó ní mi mọ fèsì yìí náà, ó ní àlìkẹ́ ẹ wá. Mo ṣáà lọ bá a, mo ní ṣé kò ṣe o? Ó ní Woman tí ó ń ta apple níbi ibẹ̀ yẹn, pé báwo ló ṣe jẹ́ sí yín? Ah, báwo ló ṣe jẹ́ sí mi àṣà o? Mo ní oníṣẹ́ ẹ̀ mọ̀, mo ní mọ̀mọ́ náà. Mo ní ó ń tajà ń bẹ̀ yẹ, gáràjì ń bẹ̀ yẹ, ó ń tajà, àwọn wa mọ́tò, so ó di dandan ká mọ́ra wa. Ní báwo ló ṣe jẹ́ sí yín? Mo ní kò jẹ́ báwọn kan sí mi. Ah, ó ní tí ò bá jẹ́ báwọn kan sí yín, ó ní aláyé rẹ̀, ọkọ ẹ̀, ó ní lọ́rùn wá sí yín o. Ó ní lọ́rùn wá sí pé ìbíkọ́ bẹ́yìn àjẹsí ń sin bẹ́ẹ̀ mẹ́wàá lọ́jọ́ lálẹ́ ẹjọ́ yẹn, ọ̀sẹ̀ tó ṣẹ́kù, ó gé ọsàn ó fè mí, ó gé ọsàn ó fẹ́ nìkan náà, pé ìgbà tó ń wò ta ọsàn, pé ọsàn gé ọsàn yẹn yọ méjì ní ó gé, ó fẹ́ nìkan fún, ó fè mí náà, ọgbọ̀nsẹ̀ mi mú bẹ́ẹ̀ ló wá rí tó fi wá bá mi nígbà tí mi fẹ́ kírun. Ó ní aláyé, so ẹni yẹn sọ pé aláyé ẹ̀ ẹni ó rán àṣìyàn ọkọ ẹ̀, pé ló rán àṣìyàn pé táyé pé ẹ̀ ń fẹ́ ni ẹ bọ́ lẹ́ ń bẹ́ o, táyé pé ẹ̀dẹ̀ fẹ́ fẹ́ ni ẹ má lọ bẹ́ o, pé because assassin ni ọkọ rẹ̀ o, pé àwọn olóṣèlú làwọn máa ń ṣiṣẹ́ fún o. Ó sọ mi lálẹ́ ẹjọ́ yẹn pé ah, bẹ́ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀, bóyá àmì Ọlọ́run kan bẹ lára yín ni òkè náà, pé bẹ́ẹ̀ sì fẹ́ wọlé ẹ̀ gan, ọkọ fẹ́ mọ handkerchief kí n fi bò yín ní ojú, kí n dẹ̀ mọ́ bá tèmi lọ, ẹ ti lọ nìyẹn. Mọ́ ah, ṣe lè tó yẹ ni. Ó dẹ̀ lo cross back lálẹ́ ẹjọ́ yẹn. Ó ní ẹrù wà níbí àbí ṣé kí n fi hàn yà? Ó ní kò tó yẹ náà. Ṣé mọ̀? So mi wà mi àti ẹ̀dẹ̀ ní ìgbà tí mi dẹ́ pàdé woman yìí, ó lóun ò sí ní ọkọ, òun àtọ̀pọ̀ àwọn ti depart.
Ìgbà wo lẹ pàdé ẹ̀? Ṣé rántí inú oṣù tẹ pàdé?
Bíi 2022, sir.
2022? Bí oṣù wo ni?
Bẹ́ẹ̀ ni, sir. Mi lè sọ month yẹn, sir, but 2022 yẹn, ó ní pé òun àtọkọ àwọn ti depart, pé òun gbé ní side Lọ́nṣogo.
Ó ti tó oṣù kẹfà ń gbà yẹn.
Ti fẹ́ tó bẹ́ẹ̀ sir.
Ẹ wo rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tó lè fún wa ní gbèdéke àwọn oṣù tó ṣeé ṣe kó jẹ́, torí wà very important.
Mi lè rántí ìṣẹ̀lẹ̀, sir.
Okay, on the year 2022.
Bẹ́ẹ̀ ni, sir.
Okay.
So pé àwọn òjò sí àwọn òjò gbégbá kan pé òun ń dágbé ni. Ah. Wọ́n ní, ah, tẹni báyìí báyìí tó wá bá pé ẹnìkan dẹ̀ wá bá mi pé wọ́n alẹ̀ mọ́ mi pé àwọn ọkọ ẹ̀ pé olóṣèlú làwọn ń ṣiṣẹ́ fún wọn, assassin làwọn kí hàn ó níbi ṣe máa ń jánu káàkiri ẹ pé kìnìún kan pé òun àti àwọn òjò sí papọ̀ mọ́ kìnìún kan kìnìún kan. So adẹ̀sí ń continue àárín yẹn lọ nìyẹn. Tó gbó táyẹn dẹ̀ nìyí, kò sí lọ́dọ̀ ẹnìkankan tó ń dágbé ni.
Bí o lẹ ṣe mọ̀?
Nígbà mo máa lọ sọ́dọ̀ ẹ̀.
Níbo ló ń gbé gbà yẹn?
Ọgbẹ́ Ọlọ́run ṣògo. ló Gbalẹ̀ sí.
Ló ń gbé gbà yẹn.
So èmi máa lọ bá ń bẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ sá, wọ́n ṣàbí abímọ ní ọjọ́ Thursday, níjọ́ Thursday, last week Thursday, àbí last sọmọ lórúkọ. So bí mi àmì wà ní side Bódìjà, làwọn kan tí ń pè mí pé àjáwà tó bá mú ìbóló wà, mo ní mi ṣì ní bẹ̀rẹ̀ náà pé Bódìjà mọ̀ wá, wọ́n wà bẹ̀rẹ̀ o, wọ́n ti ń fi ọ̀bẹ àti ọ̀bẹ olójúmọ̀ tí ń fi ń wé káàkiri ẹ̀ mọ́níta. Wọ́n ní ẹni tí ìyàwó ẹ̀ tó fi sílẹ̀ pé ló ń fi ọ̀bẹ wé káàkiri bẹ̀rẹ̀ mọ́ kí ló tó yẹ? So bẹ́ẹ̀ yẹn lèmi ságbàlá lẹ́jọ́ yẹ mo fi wá sí ilé ọ̀dọ̀ ti tèmi. So ó ṣe di wọ́n dẹ́, ó dẹ̀ ní wọ́n pè òun ní Àgídìgbò pé wọ́n ní kò ń wá. Ok, yọjú síbẹ̀ náà. Nígbà táwọn dé báyìí pé òun ò bá pé wọ́n ní káwọn tó máa lọ, pé òun ti délé tán padà kí wọ́n tó tó pé òun pé kò ń wá. Ọ̀dà kò sí wàhálà, tó bá di bóyá after lémi wà lọ síbẹ̀. So ọjọ́ Friday lèmi kàn ń gbọ́ program torí alẹ́ ìjọ Sunday táwa bíbẹ̀ gan, inú bí mi gan pé ah, at least ẹ kọ́ máa kọ lẹ́tà sí yàn, ẹ máa pè yàn, ẹ kọ lẹ́tà sí mi tẹ́lẹ̀ ọ̀rẹ́ jẹ́ ẹ notice mi, ẹ kàn ń pariwo àjáwà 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 lóyún orí rédíò, everybody ń gbọ́ gbórúkọ mi tí wọ́n ń pè pé akíló ṣẹ̀gẹ̀. Ó ní wọn pè mí lágídí, kò sọ pé mi lọ́nà pé because èmi náà máa torí alẹ́ ẹjọ́ yẹn, èmi gan gbọ́ program lálẹ́ ẹjọ́ yẹn.
Ẹ kàn gbórúkọ ara yín ni.
Mo kàn gbórúkọ ara mi, èmi lè má gbọ́ program yẹn, èmi náà ń gbọ́ lálẹ́ ẹjọ́ yẹn, mo kàn gbórúkọ ara mi lọ́nà ni ah, ríwà ni ó ti wà ní Àgídìgbò tó ti ń dárúkọ mi, tó ti ń pariwo mi ò kíní kà. So tó wá dọjọ́ sẹ́ǹkà tó wá bọ̀ alẹ́ ọjọ́ Sunday, mi rí ẹni tó ṣe program. Mo ní program pé ó dùn mí pé kò ń ṣe aláàjì ló ṣe, ìgbàyà pàlájì ló ṣe ni ẹ̀mí gangan tí ẹni tẹ́ ẹ fẹ̀sùn kàn ẹ pè mí, Pé kí n wá sórí prógrámù ẹ kọ́ mi rí lẹ́tà mi rí ẹ̀kan ẹ̀kan sáyé pariwo mi ní orí rédíò pé ẹ àjà wà kíní kan kíní kan, olóògùn ni o, bàbá ẹ olóògùn ni o. Bàbá tèmi dẹ̀ ti kú ní ìsinyìí 30 years ago. Tó ń pa bàbá tó mọ̀ tó ń sọ pé ológun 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 bàbá ti tèmi. Ṣé ó jẹ́ nǹkan tó dùn mí ní ọjọ́.
Ṣé bàbá yín lóògùn lóòótọ́?
Àfáà bàbá mi ò dẹ́ sọ̀rọ̀.
Wọn ò sóògùn lóòótọ́. Nígbà tí o wá bí, àwọn wo ló ní kó máa lọ?
Mo bá àǹtí tó sanra yẹn, mo bá àǹtí tó sanra yẹn lọ́jọ́ yẹn.
Yínká Nìyẹn.
Ní àǹtí Yínká. Àwọn èèyàn wà níwájú wọn. Mo wá ní ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, àǹtí Yínká, àǹtí Yínká, àǹtí Yínká. Ẹnìkan wá fẹjọ́ wọn wá mú ẹjọ́ mi wá síbí báyìí. Wọ́n tiẹ̀ wo sáìdì tí mo dé pé wọ́n ò dà mí lò. Ara mi dẹ̀ tí ì ṣe dáadáa, mo dẹ̀ gbọ́mọ lọ́wọ́. Nígbà tá a dẹ̀ dúró dúró pé kí a fojú wá ẹni tí ó mẹ́jọ wá, pé tí n bá ti rẹ́ni tó mọ́jọ́ wá, bóyá màá dúró àdẹ̀wò wo gbogbo yẹn, àrí anybody lèmi fi lọlé. Nígbà tí màá dẹ́ tá a máa délé ní orí ọ̀kadà yẹn kọ̀ tí wọlé padà pé kí n máa bọ̀ òmìnira àti débẹ̀ yẹn, pé tó bá di Friday pé máa wá, wọn ló dáa, tó bá di Friday àyànjú. Nígbà tó wáyé, wọn á pè padà pé àwọn kí n mọ̀ wá Friday láti sọ kókó tó di Friday o, tó bá dàárọ̀ Thursday ká wá. Àdè padà wà níjọ́ Thursday yẹn mọ́.
Ló tẹ̀ wá?
Kò sí.
Ọjọ́ Thursday ní nẹ́mì.
Níjọ́ Thursday ní mi ní ọjọ́ ká padà wá mọ́.
Ó ti rí ní tán fi dákọ̀ rẹ báyìí. So ìdí tán fi dákọ̀ rẹ nìyẹn. Ọkùnrin yìí ó parọ́ mọ́ máa yìí ni, sọ parọ́ mẹ́yìn náà.
Ṣé ọkùnrin yìí ó parọ́ ni sà?
Ìyá ìjà ń gbọ́.
Ní tí mò ń bá bọ̀.
Mi sọ pé ó parọ́ o, pẹ̀lú tí wọ́n sọ ni o. So ti gbọ́ rí dùn pẹ̀lú tí wọ́n sọ ni o.
Ní tí mo wá ń bá bọ̀, nígbà tí wọ́n ṣàní kí n lọ jáwé kóòtù yẹn fún táwa ní Mùsùlùmù, tá à ń gbé ní Mùsùlùmù.
Kí ló tó kúrò lọ́dọ̀ ẹ̀?
Nínà ni àtowó kíkó, gbogbo owó ọlọ́jà kíkó ni ló jẹ́ kí n kúrò lọ́dọ̀ rẹ̀. Owó tó kó kàn yẹn, owó némì tí mo lọ gbà, àwọn némì ọmọ yìí, ₦120,000 ni ló kó kàn yẹn, tó kó nínú ilé rẹ̀ tí mo fi kó gbẹrù mi àti nínà. Nígbà tí mo ṣáà lọ jáwé kóòtù fún adájọ́ ní ṣé mo mọ ṣọ́ọ̀bù ẹ̀, mo níbẹ̀ ni. Èmi àti ajáwé yẹn àti ọ̀rẹ́ mi kan làjọ lọ. Nígbà tá a dàdé bẹ́ẹ̀, wọ́n náwó fún un. Ó ní ẹ mọ̀ rẹ ẹrù ẹlẹ́rù, ẹ mọ̀ fàtìyìn dání o. Òun ò níwèé nǹkan tán ní à ìyẹn wá ní kò sí nǹkan tó kàn pé wọ́n kàn fẹ́ béèrè ẹjọ́ lọ́wọ́ yín ni pé kẹ́ ẹ gbàwé lọ́wọ́ òun. Ìwé gan ni mo wò bóyá ó fẹ́ gbà lọ́wọ́ o lọ́ọ̀yà yẹn òun lọ́wọ́ ajáwé yẹn. Bó ṣe fà mọ́ra nìyẹn, ó fún ní gídígbò tó já ogbó bọ́tìn tó nà bí wèrè ni. Kíní dẹ̀ wà níbi ẹ̀yìn ṣọ́ọ̀bù wọn tán mọ́ ń gbà sálọ tán máa ti dáràn. Bó ṣe fò bẹ̀, bó ṣe sálọ nìyẹn. A tún padà wá wá àárín, èmi náà padà wá gbé nídìí gbá bí ọjọ́ kẹta pé tí n bá ti wá jáde o, màá lọ sí ẹ̀wọ̀n ni. Mo bá bẹ́ẹ̀, mo ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún tí mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀wọ̀n tá a wá wá tí a padà rí nìyẹn. Wọ́n ṣàmú mi lọ sí mọ́ pé ṣán mọ́ mi, àwọn èèyàn ní àwọn mọ́ mi ibi tí mo ti ń tajà, pé tí wọ́n bá ti rí pé wọ́n padà gbé mi tọ́wọ́ yẹn ṣàfi di pé ó kúrò gbé kúrò. Nígbà tó ṣáàyà tí mo rí pé tí change yẹn náà kò tún ṣe, ńgbà tí tó tí change yẹn náà ò ṣe, mo wá tún padà kó owó ẹrù mi kúrò ní Mùsùlùmù yẹn, mo tún lọ gbalé sọ́lọ́nṣògo. Ọlọ́nṣògo ni mo wá gbé tí òfin mọ̀ títí títí tí mo fi fẹ́ ẹni yìí tí mo fi lóyún fún un tó fi dì sí. Torí bí tí mo ti ń tajà náà ló fi ìgbẹ̀sẹ̀ ló fi lé mi kúrò ńbẹ̀. Gbogbo tébù mi gbígbé ni, ìgbọ̀nsẹ̀ ni ó mọ̀ gbé wá gbogbo ojoojúmọ́. Ní tó tiẹ̀ wá gbé kan, ìgbẹ̀sẹ̀ àti ẹbọ ni ló gbé síbẹ̀ tó gbé kan ìtọ́ fi wá lé mi pé ó ti wá tó gẹ́ báyìí kí n mọ̀ ọ lọ àbí ká lọ méjèèjì ká lọ tọwọ́ bọ̀wé, pé tí n bá ti fóun mọ́ mi lè tajà ń bẹ̀rẹ̀ mọ́.
This is 2024.
Bẹ́ẹ̀ ni sà. Inú ẹ rárá, 2023.
Ló kúrò nílé.
Ní ó fi ó lé mi kúrò níbi tí mo ti ń tajà.
This is 2024. Téèyàn bá kọ́kọ́ ní 2022, tó bá bí ọmọ tí wọ́n ṣẹ̀ kó mọ rẹ̀ ní Thursday tó lọ yìí, Kì í ṣe ọkọ ló ní ọmọ.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Bó ló ṣe jẹ́ tó o fi rò pé wọ́n ló ní ọmọ ìyàwó tó ti kọ̀ ẹ́ ní 2022?
Ọkọ mi 2022 ṣàlàyé.
Gbẹnu sí mike, sọ̀rọ̀ sókè.
Yóò kọ̀ mí ní 2022. Tá a bá sì jà, a máa ń parí ẹ̀. Àwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ testify ṣẹ́gẹ́tì. Àwọn ọmọ sí mi wọ́n ń gbé site nísìnyí báyìí, wọ́n wà site, wọ́n kó lọ ní àrùn báyà bíi inú ọdún tó lọ last year.
That's 2023.
2023.
June.
June 2023, on the 14 ní oṣù kẹfà náà kó lọ. Alhaji, 2023 tí mò ń sọ yẹn, ẹbí lè gbé ti jọ lọ sọdún. Ẹ jọ torí tọ́ lọ́n tàbí mímọ́ sáré wa sálà.
Mọ bó ṣeun.
Níbo lẹ ti jọ lọ sọdún?
Mo lọ sọdún lọ́dọ̀ ọmọ mi, lọ́dọ̀ àǹtí rẹ̀.
Gbẹnu sí
Mo lọ sọdún lọ́dọ̀ àǹtí rẹ̀.
Ibi tí àwọn girama mi ń gbé 2023 Alájí o, ẹ bá mi lè pèsè ó wáyé àbí ó wáyé?
Ní oṣù wo?
2023, Alájí.
Oṣù wo?
Oṣù kẹfà.
Mo sì
Ṣe àpè sọ pé 2022 láti depart ní tí mo ṣàlàyé sọ wọ́n wá wọ́n jà.
June.
Àwọn parí ẹ̀.
June 2023. Níbo ló ti lọ sọdún?
Níbo la ti lọ
Mo lọ sọdún lọ́dọ̀ àǹtí rẹ̀.
Àwọn wo lẹjọ sọdún papọ̀ ńbẹ̀?
Èmi àti àwọn ọmọ mi náà ni.
Ìwọ?
Àti gram àti mọ́mì tiẹ̀.
Àwọn ọmọ rẹ?
Bẹ́ẹ̀ ni, gbọ́dọ̀ àǹtí rẹ̀ láti lọ dáná.
Àwọn ọmọ mọ́mì tiẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Sábúrò ẹ̀ wà ń bẹ̀?
Rárá.
Sábúrò rẹ̀ kankan bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Alájí.
Ẹ̀gbọ́n ẹ, mo ń bọ̀, mo bẹ̀ ọ́ dáhùn tiẹ̀ tó náà wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok, kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà?
Nǹkan kan ò ṣẹlẹ̀ sà, torí ńgbà tó ní kí mi gbà fóun, ẹ lè pe ìyá rẹ̀ kẹ́ ẹ pé wọ́n máa jọ́ lẹ́rìí sí mi. Ńgbà tó dijọ́ kejì, ìyá rẹ̀ ní kí ló dé tó tún gbà fọkọ rẹ̀? Mo ní òsì, mo ní ṣèbò fẹ́ gbà ló bá ti gba lé nǹkan ó dá wà pọ̀, nǹkan kan ò sì dèmi àti ẹ̀pọ̀ tá a fi kúrò ńbẹ̀.
Alájí, ẹ ní kúrò ní bíi ni. Ah! Obìnrin burú o. Àjọ lọ sọdún 2023, níbo ní 2022 láti depart, 2023 àjọ lọ sọdún àbí kọ́ ló tó sọ lójú yín nìsín ni mo mọ tí mo sọ, Alájí.
Àsọpọ̀ òmò tó ń sọ, ìwọ náà proof pé nǹkan ṣẹlẹ̀ láàrin.
Ẹ̀hẹ́n, ó lè sọ pé 2022 láti depart.
Àní fi 2022 rẹ̀ proof tó ṣẹlẹ̀ láàrin yín nínú oṣù kẹfà.
Wọ́n fọ́ lẹ́nu ní Alájí nínú oṣù kẹfà yẹn sóye yín, Alájí.
Níbo lẹjọ sùn?
Alálọ sọdún.
Ẹ ṣe ẹjọ sùn mọ́jú ni wà tiẹ̀?
Àjọsùnmọ́jú sáwọn àjọsùn sẹ́wọ́n àsùn tà ní àjọsùnmọ́jú ni.
Yàrá kan náà ni wà tiẹ̀ jọ sùn.
Ẹ mọ̀ pé èmi dẹ̀ ni mo máa ń abẹ́ màlájí, mo gbéra tán, mo tún wá fẹ́ kàn padà wá ní "Ah, kí ló ṣẹlẹ̀? Wàhálà sì ń ṣe àpọ̀ ẹ̀ sáwọn yẹn òun abẹ́ màlájí n tó dá wàhálà lẹ́nu làwọn máa pé kí ni tó ṣẹlẹ̀, ìwà àtọkọ rẹ, kí ló dé, kí ló Ah, ah.
Ó ti kọ́kọ́ ṣe àkọ́kọ́.
Ẹ mọ̀ dálé ọ̀rọ̀ nù pa pálọ̀ ni mo lọ sùn sí.
Oh. Alájí, ẹ̀ ní kúrà ni.
Ẹ pe nọ́mbà ìyá rẹ̀ kí ìyá rẹ̀ mọ̀ ṣẹlẹ́rìí mi.
Máa fi búra.
Kí ìyá rẹ̀ kò mọ̀ ṣẹlẹ́rìí mi.
Tí n bá ti parọ́.
Ìyá ṣe wá pè mí lọ́kìtì pé kí ló dé tó gbà fọkọ rẹ̀?
Ọ̀rọ̀ mi di dáadáa orí afẹ́fẹ́ mo wà yìí, mo mọ tí mò ń sọ.
Ìwọ tó ti mọ̀ kankan.
2023, ó sì sọ 2022 pé láti di lọ láti lọ. Ah, ẹ sí ọ̀rọ̀ tí ń sọ ní ìsinmi àti sọ̀rọ̀ 2023.
Alájí, ẹ bá mi bí pé nígbà tí mo wá sọdún gan, ṣé lè rẹ̀ ni mo wà? Ẹ bá mi bí léèrè pé ṣé lè rẹ̀ ni mo wà.
Ẹ̀yin méjèèjì náà, ẹ má rọ sí mi o. Ẹ òun náà sọdún lé rẹ, ibi tó náà ti sọdún rẹ ti jọ sí.
Àjọ sọdún ó ṣe mọ̀ ṣe àbí kí ni mo sọ ní ìsìn báyìí?
O ò lè lọ lé rẹ, wọ́n náà sí lé.
Àjọ lọ sọdún sáìtì ní 2023, níbo làjà wà wà ń gbà náà? Ó sì sọ pé 2022 láti depart, pé ìyàwó tèmi sọ pé 2022 láti depart.
Ajá wà ń bolẹ̀ yín ti ṣe léyà 2023?
Ẹgbẹ́ yìí. Ó ti ẹ̀ tún pé ọ̀lẹ́gbẹ̀ẹ́.
Lọ́dọ̀ tèmi ni mo ti sọdún.
Níbo ló ti ṣe?
Alisa.
Níbo ló ti sọdún?
Kò tí ì sí lọ́dọ̀ mi, ó ń dágbé ńgbà yẹn ni. Mi ò mọ, èmi ò lè sọ pé ibà ló ti lọ sọ.
2022 láti jọ wà.
O ti ń fẹ́ láti 2022.
Bẹ́ẹ̀ ni sọ.
Tí kò bá sọdún lọ́dọ̀ rẹ̀, ẹni tó ń fẹ́ láti 2022 tá àyìnrín yín ọ̀dàrú, ọmọ ibi tó náà wà lọ́jọ́ ọdún.
Apẹ̀rẹ̀.
Ìjọ ọdún yẹn, èmi sọdún lọ́dọ̀ mi wà, ìyàwó tèmi ti kú lọ́dọ̀ mi, mi ń dágbé ni. So òun náà kò tí ì sí lọ́dọ̀ tèmi gbà yẹn, so mi ò lè sọ pé ìbí báyìí ló ti lọ sọdún.
Àjáwà.
Yes sir.
Wo àpá orí rẹ̀, ọ̀ sọ̀gbòkó tó lápá ń lórí.
Bẹ́ẹ̀.
Àjáwà.
Yes sir.
Bẹ̀rù Ọlọ́run kọ́ mọ́.
Àwọn náà kì í gbélé.
Sí wọn náà bi léèrè ọ̀rọ̀.
Bẹ̀rù Ọlọ́run nítorí àdánwò rẹ̀ tó bá dé, èèyàn ò lè tẹ́rí sí.
Ó tún ṣépè nídìí ẹ̀kẹ́.
Kí ló dé? Ibo ló ti sọdún? Ẹ ṣàpèrà yín, àlàyé ibo ló wà o? Ẹ ń fẹ́ra yín, ẹ̀ tí ì túká, ibo ló wà ǹjọ́ náà tí kò sọ bí ó wà fún ọ?
Ẹni tí n lè fi sọ pé ibi báyìí ló wà ní pé kò tí ì dé ilé ọ̀dọ̀ mi gangan gbà yẹn, so ó ń dágbé ni.
Àjáwà.
Yes sir.
Mùsùlùmí ni ọ́?
Bẹ́ẹ̀ ni.
Sẹ́ẹ̀kan yẹn ra yín lálẹ́ ni o ò fẹ́ fẹ́ ńgbà náà?
Afẹ́ fẹ́ra ni.
Fine, ẹ fẹ́ fẹ́ra yín.
Bẹ́ẹ̀.
Ó ń dágbé, kò síyàwó lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹni tí èèyàn fẹ́ fẹ́ra, ìyàwó àfẹ́sọ́nà àmọ́ wàá bá èèyàn sọdún tí èsè adélébọ̀ gan tó tún jẹ́ ọlọ́mọge ọlọ́mọge tí wọ́n bi léèrè pé bó ló ń lọ, ká tó wá sọ adélébọ̀ tí kò sẹ́ni tí ó bi léèrè pé bó ló ń lọ, ó lè wá dọ̀ rẹ wá bọ́ ọ sọdún. Kódà ẹ bí ò bá wá wá dọ̀ rẹ gan, a jẹ́ pé ìyàwó wà lọ́dọ̀ rẹ tó fẹ́ dá wàhálà lẹ̀ ni, kò síyàwó lọ́dọ̀ rẹ, òun náà ló dẹ̀ ń fẹ́, òun náà dẹ̀ níbòmíì tí lọ tó náà dágbé, ẹjọ́ ń dágbé ni, ó sì fi lọ sọdún bìkan tó fi sun bẹ̀ mọ́jú dijọ́ kejì. Àjà àwà ò sì mọ̀ sí ọmọ ibi tó wà tẹ́ ẹ̀ communicate rárá, ẹ̀ bára yín sọ̀rọ̀ fún odidi ọjọ́ kan yẹn ni.
Ìjọ yẹn torí Ọdún èmi ò ń ṣe ọ̀dọ́gbẹ́yìn, mo ti lọ máa ń sọdún iléyà tó ní ìbílẹ̀ pé ibi báyìí ló wà.
Ajá wà.
Ọdún.
Tó o bá lọ sọdún lóko, tẹ́ ẹ bá kíìdì tán, tẹ́ ẹ pẹran tán, tó o rọra relax nínú ilé tẹ̀ ń sọ̀rọ̀, tọ́wọ́ rẹ bá kan fóònù rẹ, obìnrin yìí lọ fẹ́ pè. Hello, bó o ní o, ń bo lẹwà báyìí o, bó o lọ́dún lọ́dọ̀ yín o, àwa náà ń ṣe báyìí bí o, ẹ bá gbọ́n bí ẹni wọ́n ètàn Oríyọmí lọ́n bá sọ̀rọ̀. Àjà wà, kí ló dé?
Alájí, etí mi mọ̀ ni mo sọ yẹn.
Ọdún wo lọ pàdé obìnrin yìí tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí fẹ́ra?
2022 ẹ̀ ní mi àti ìjọba.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní June 2023, o mọ̀ fine.
Ní sọ́sọ́.
O lè mọ̀, o lè sọ, ok.
Alájí, 2024 mo tún lè sọ tó tún ṣẹlẹ̀ tèmi.
Ó yá, sọ.
Ní January. Mo fọ́ nǹkan mi lẹ́nu.
January 2024.
2024, fọ́ nǹkan mi lẹ́nu.
Níbo?
Ó tún wá di February sẹ́yìn gbọ́, Alájí.
Ó tún wá Ah, really wá.
Ẹ máa gbọ́, farabalẹ̀. Gbọ́, farabalẹ̀, sọ ẹni yóò dé sọ̀rọ̀. Sẹ́wárí tó wá di February, ẹ máa gbọ́, February.
January mi
Ní ìfẹ́ tí February, ìfẹ́ tí February.
Ọmọ tó bá lájọ
January.
Aláwa mi ò kú ìyá ìyá rẹ̀ ní February.
Orí yìí yóò dààmú ni.
Ẹ máa gbọ́, ní February, ìyá ìyá wọn kú ní February. Wọ́n ń pè ìyá yẹn ní ìyá ọlọ́ọ̀lẹ̀ so ìyá Alájí. Ìyá ọlọ́ọ̀lẹ̀ yẹn, wọ́n wá kú ní bábí February 13. A ṣe jọ́ mẹ́jọ wọn ní February 20 sẹ́yìn bọ́ Alájí. Mo mọ ọ̀rẹ́ mi méjì dání, Imperial Blue láàmú ní ńlá tí èsì rí àbúrò rẹ̀ tá à ń rán nù.
Ọ̀padà polówó tiẹ̀ bọ̀, ọ̀ san owó kó tó kù ní sẹ́.
Alájí, ìrètí ìrèkú tí jẹ́jà wà o ní February 20 o.
Table water tó ń pè lọ́ọ̀bá pè látà.
Table water, Alájí.
Table water blue.
Ìrèkú tí jẹ́jà wà níjọ́ náà, èmi bàbá rẹ̀ náà wọ́n rẹ̀ méjì dání, èmi náà wọ́n rẹ̀ méjì dání. Mo fijọ́ tí màá pàdé Ọlọ́run, mo fi búra. Bàbá ọ̀rẹ́ bàbá ìtúgba nọ́mbà mi jọ náà pé ọ̀gbẹ́ni gbàgbé o, òní mi ni o, ìyẹn lè yà o ti yẹ gbogbo nǹkan ẹ̀ mọ́ra mi. Alájí mo ní bàbá kò sí wàhálà báyìí tẹ̀ tún gba nọ́mbà mi, ìgbà báyìí òjò ọmọ kò lè àlè mọ́jọ sọ̀rọ̀. Mo fi Ọlọ́run tó dá mi sẹ́lẹ̀rì ẹni bọ́ ni kò sí ẹ tí ń jẹ́ta wà lójú agbóúnjọ náà.
Ìrọ̀lẹ́ ló dé aago 6, òun sì ti dé, ó ti lọ látàtàárọ̀. Kò papọ̀ mọ́ra wọn.
sẹ́bẹ̀ sẹ́sẹ́ ń gbọ́ wà tá ìwọ́n tẹ̀ ń sókò àwọn tá a wà tá ló lè sì àgbẹ̀yìn eégún tó kọ́kọ́ jó.
Ṣé òun sóòkù?
Èmi ò mọ̀ bóyá wá báyà Alájí bóyá wá báyà kó wà kó wà ẹ jọ bàbá sọ́tọ̀ pé daddy rẹ mọ̀kọ, daddy rẹ má lè ní tó fẹ́ kí n dákọ̀ daddy rẹ lórí Èkó ni.
Ó dé láago 6 wá mọ́. Tó wá wá ẹ̀kọ́. Ó ti wọ́n tiẹ̀ tí mo kọ́ ọmọ kọ́ mi.
Fara rẹ balẹ̀. Ó ṣe sùúrù. Fẹ́bìrì yẹn àdáwà ó yẹ kó gbé egun tán ni kó dúró tán pé èmi mo ní ńlá ọba lọ́la ọdírì àjàgbé.
Àwọn tó sàfihàn gẹ̀rí nǹkan kan fún wọn kí wàá láǹfààní bí tẹ́lẹ̀ wá.
Ọ̀nà sẹ́ni bó ti ń jẹ́wọ́ bọ̀.
Ó sọ wá látàtàárọ̀ táwọn kọ́.
Níbo làdá wa wà àkọ́ra wa bọ̀ ní ìsìn fara rẹ balẹ̀, ṣe sùúrù. Èmi lè máa ṣerú nǹkan wà nílé jáde tán ọlọ́mọdé wíwẹ́ láyé mi láíláí.
It's alright. Níbo ni wọ́n ti sòkú ìyá ọlọ́ọ̀lẹ̀?
Àkẹ́lápá àkàtà àpá bẹ̀rẹ̀.
Tó àmì sùn náà bí lẹ́yìn ọ̀rọ̀ oníṣọ́ọ̀sì lẹ́nu àṣì.
Èmi ti wà bẹ́ẹ̀, èmi ti lọ látàrọ̀, èmi dẹ̀ ti kó ń bẹ̀ torí wàhálà náà ni pé olópó máa wá sẹ́mi dẹ̀ mi ò ń ṣe tọ́ọ̀gì débi kẹ́yìn kan wà yọ ìgò sí mi tó lèmi tètè kó ń bẹ̀ lọ́jọ́ yẹn lọ sí.
Ògùn rẹ̀ bẹ̀ já lójú.
Ṣùgbọ́n o lè fẹ́ yàwó tọ́ọ̀gì.
Àbẹ́ẹ̀rí.
Àìmọ̀.
Kò sì fẹ́ gbẹ́nu sí.
January tó lé ẹjọ́ lájọṣepọ̀, ó lọ ṣe jẹ́, níbo lẹ ti ṣe?
Ṣọ́ọ̀bù lọ́wọ́ bá mi ńlá.
Gbẹ́nu sí kìíní.
Ṣọ́ọ̀bù lọ́wọ́ bá mi, ṣọ́ọ̀bù. Kódà mo gba fóònù lọ́wọ́ rẹ̀, wọ́n gbé pẹpẹ súùpù, mo fọlọ́n tó dá mi sẹ́lẹ̀ rí.
Ṣé toyúntoyún náà ló bá mi lájọṣepọ̀ tàlá ní January ọdún yìí?
Ẹ bá ń bilẹ̀ pé gbogbo di gbogbo inú oṣù kẹta, ẹ bá ń bilẹ̀ pé bolo lòun wá ń pátá ń pera wa.
Mo ní mi sí àràǹdì ni.
Ṣé ń gbọ́ Kí ló bá rí sóye yẹn?
Mo ní mi sí ilé. Ṣé toyúntoyún ló bá mi lájọṣepọ̀ ní January 1 tí mo bí ọdún tó dá mi lóhùn?
Ara rẹ balẹ̀, má jẹ́ kó ṣe bó ṣe ń lọ o, mo mọ tí mò ń sọ o. Tó jẹ ẹ mọ tó jẹ Àlàyé ẹ mọ tó yẹ mọ bó ṣe ń lọ yẹn yẹn.
béèrè.
Njó ẹ̀fà bílèrè oyún rí?
Mo bí tí fi jára mo bí mi lè bá send message sí àbúrò ẹ̀, mo máa send message sí nǹkan kọ́ lọ sóyún mi bọ̀ bó lè gbéná ojú ẹ̀kún tiẹ̀ yìí máa ń gan.
Mo sọ fún ọ pé mo lóyún.
Níbẹ̀ pé àbí mo gùn ni ọ ni.
Ṣé mo sọ fún ọ pé mo lóyún ló fi ń béèrè oyún lọ́wọ́ mi?
Wà ní state.
Ṣé mo sọ fún ọ pé mo lóyún?
Wà lẹ́kọ̀ọ́, kí ló sá fún mi fún?
Mi ṣe ní sá fún ọ nígbà mo mọ owó èèyàn tó jẹ́.
Gbàgbé.
Ànàfọ́ lójú ni ṣebí ìní.
Gbàgbé.
Ṣebí ìní.
Mi ò ní 2022.
Ìmọ̀wé èèyàn tó jẹ́ ni ṣebí fọ́tò lélẹ̀.
Ìwọ ní kíní kan, ìwọ ní kíní kan, ìwọ tó àyà, ìwọ tó wà àtàjọ.
Jẹ́ wọn lọ bẹ̀rẹ̀ kọ́ lọ ṣèwádìí èmi àti ẹ. Jẹ́ kọ́ lọ bẹ̀rẹ̀ kọ́ lọ ṣèwádìí. Tí n bá ti jẹ̀bi tó bá ti wọ́n nìkan ṣe. Jẹ́ kọ́ lọ sí bẹ̀rẹ̀ kọ́ lọ ṣèwádìí èmi àti ẹ. Ànàjà ó ní.
Ó mú jalè gẹ̀ yín.
Ànàjà ó ní.
Ẹ má gbọ́ra yìí o, ó mú jalè bàjẹ́.
Mo mú jalè olóhùn ni mi, aṣẹ́wó ni mi, ó sì fẹ́ kú. Ó sì fẹ́ kú pa akọ̀ọ́lẹ̀. Ó fẹ́ kú. Oní ọkọ́mọsọmọdé ọmọ ọlọ́mọ kan, ọmọ kìíní, ìyàwó kìíní bí kejì, ìyàwó kejì bí kejì, ìyàwó kẹta bí kejì. Ó lè dá kánmọ́kánmọ́ lọ́lé rẹ̀.
Ilé wáyà mi fọmọ yẹn.
Èmi gan kábàámọ̀ pé èso ara mi jábọ́ sí ọlọ́dọ̀ wàláì.
Méjì ọdírì.
Èmi ò bímọ méjì fún ọ.
Ilé Ọlọ́run kò pàdé ẹ̀ 2022.
Wọ́n tún pè ọ́ lónìí kó tún lówó ìpè ló tún gbé mi sẹ́ lórí fóònù.
Ara 2024 àìsẹ́ ìgbéra wá sí èèyàn.
Ẹ ríra ní 2024.
Alájí ní ńlá.
Níbo ni?
Wo ló ti wá bá mi.
Sẹ́nu ṣọ́ọ̀pù náà lẹ ti ṣe?
Inú ṣọ́ọ̀bù kọ́ o.
Níbo lẹ ti ṣe?
Alájí, orí afẹ́fẹ́ la wà tí ni mọ́mọ́.
Wọn ò lọ bí tó ti ta àti tó
O gbọ́dọ̀ sọ ìyẹn. Mo fún ẹ lóyún ìpolówó ọ̀fẹ́. Níbo lẹ ti ṣe?
Ó wá bá mi jọ yẹn.
January.
Alájí, ẹ má jẹun, ó ti yé yín, ó yẹ kó yé yín.
Kò yé mi.
Ọ̀yàwó mi náà kó síbi tí yóò ti lè náà rí yẹn. Àgbà ìṣẹ́jú mélòó ajá fi máa ń gbé egun.
Ó lẹ́ẹ̀ nara yín.
January.
Mo sọ nǹkan fún wa ní èso sùn nígbà yẹn fẹ́ẹ́ tẹ́ wọ́n sọ sílẹ̀ ẹgbẹ́ ẹgbẹ́ yóò tí yóò lára aṣọ ilé ẹ ẹ sọ sí òun yóò lè sáré gbé sókè.
Nígbà tó Tiẹ̀ gbogbo yẹn ni yóò ṣe jọ̀wọ́ ni.
Èmi èso sùn. Fara rẹ balẹ̀.
Ṣé bí wọ́n ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni òun tó kàdánwò ọ̀rọ̀ ara rẹ̀?
Ṣọ́ọ̀bù mi bá mi wò ó, mo fọlọ́n tó dá mi sẹ́lẹ̀rì.
Ṣọ́ọ̀bù lẹ ti ṣe?
Wà ló wá bá mi ṣọ́ọ̀bù ní wòrò òdù.
Ní January.
Níbo ló gbé lọ? Níbo ló gbé lọ? Níbo ló gbé lọ?
Alájí. Orí afẹ́fẹ́ ni.
Ọ̀kadà lẹ́gùn ní ọ̀kadà lẹ́gùn abẹ́fẹsẹ̀ rìn.
Orí afẹ́fẹ́ ni àwàdí alájí.
Níbo ló Tọ́lẹ̀tì ni.
Bẹ́ẹ̀ntì sọ̀rọ̀ mbẹ́. Ní ńlá.
Tí ń jáde.
Bẹ́ẹ̀ntì ni bẹ́ẹ̀ntì.
Bẹ́ǹchì.
Ó ní.
Omi lórí bẹ́ǹchì. Yóò sì jí ọ náà.
Fara rẹ balẹ̀.
Wọ́n jẹ́ pé èmi àti ẹnìkan kò ní January, ìyá tí jọ́ yóò jí ọ pa ni. Ṣùgbọ́n tí ìbá ṣe bẹ́ẹ̀ kò ní jẹ ní.
Orí bẹ́ǹchì
Àmọ́ sọ kan fún yàrá tí mo nǹkan tí mò ń sọ.
Orí bẹ́ǹchì àbí?
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹbílẹ̀ ìwòsàn kò.
Ẹ wọ́n ló lè rò pé dán mọ́nu gbogbo àwọn ìtẹ̀sí. That means pé lẹ́yìn tẹ kọra yín lẹ̀.
Àfihàn lọ́rùn lẹ̀.
Ẹ fira yín lọ́rùn lẹ̀.
Ọlọ́run bá ń gbọ́. Ẹ kò sọ pé 2022 àbẹ́mọ̀ 2023 àwa sì ń ẹ̀yà nìyẹn sì ń lọ náà.
Kì í ṣe èmi àti ẹ.
Tí àwọn tó wá sẹ̀rẹ̀ ni pé ọlọ́dà yìí jìbìá staff láì o. Bàbá rẹ̀ ọ̀pọ̀ yàrá kan bọ́ yìí máa ń yanra lé. Mo sanwó ilé bí ẹ̀mí ló kan tí yóò gbé bẹ́ẹ̀ tí ó sàsọ pé kéré bí kọ́ máa ní ẹyin.
Bàbá tèmi kò yàrá kan.
Ọ̀gbẹ́ni fara rẹ balẹ̀, fara rẹ balẹ̀, báyìí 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 ni ó ṣe ń lọ yóò sàmà ní irọ́ o kíní kankan kan bọ́ ẹ mọ̀ àlè máa ń mọkọ alájí ọkọ ní má lè àwọn ilé wọn lè gbé gẹ̀ẹ́sì.
Ilẹ̀ wo ni wọ́n ti rà? Bàbá tèmi kò yàrá
Àfihàn ọlọ́run lẹ̀.
Ṣé o lè fi Kùránì ṣe pé sí pé mi àti ẹ ríra ní January, èmi àti nǹkan tẹ̀mí àti ẹ pọ̀ nínú ọdún yìí?
Àyà January fẹ́ bí àwọn aláǹbí òkú yàrá.
Kì í ṣe nígbà tó wá wà bẹ́ẹ̀ kan yóò ní mí ni o lè wá bí òkú kò ní mí ni o lè wá bí òkú ìyẹn ò ní mí ní ojúṣe ọmọ ẹ ló wá ṣe. Gbogbo nǹkan tó ń sọ yìí ó kàn sọ̀rọ̀ sí abẹ́ abẹ́ kìíní kan ni.
Gbàgbé.
O lè wá bí òkú èmi àti ẹ ní January.
Sáà.
Ah.
Kí ló fẹ́ fọmọ ọlọ́mọ ṣe?
Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ.
DNA test. Ó sì sanwó bà ló kọjẹ́ wàláì.
Láíláí. Yìí sì fọwọ́ ọlọ́mọ ṣe nǹkan kan.
Ó sanwó bà ló kọjẹ́ kan lọ ṣe DNA test.
Inú oṣù kọkànlá alájí ṣe gbé ilé bẹ́ẹ̀ tẹ̀yẹ́ Inú oṣù kọkànlá ọdún tó lọ last year, no, ẹ inú oṣù kọkànlá ọdún tó lọ last year, mo fẹ́ sọ pé bóyá jà yẹn gan tó ń le dáadáa.
Ó sanwó bà ló kọjẹ́ kan lọ ṣe DNA test.
Àwọn pa àwọn alága kan á ní bẹ̀rẹ̀ yẹn ìfẹ̀mọ́dá kọ́ wọn torí program làwọn àwọn yẹn, alága músẹ̀, alága búlí ẹtí gẹ́ẹ̀tì. Àwọn bá sọ̀rọ̀ pé ká parí ìjà yẹn, pé ká gbójú ṣe understand kìíní kankan kan, pé ká máa jẹ́ kí nǹkan kan wọn dá wàhálà lẹ̀ kìíní kankan kan ní alága búlí yẹn àti alága músẹ̀ yẹn. Wọ́n sábà bẹ̀rẹ̀ sá parí ìjà wọn sáà nìkan wọ́n bá wọn lé epo, wọ́n tó kó wa lọ ilé epo fònà, wọ́n tó lọ bá wa sọ níjọ́ yẹn kìíní kankan, ó sàn lágídí ní.
Nígbà tá a wà nílé epo, kí ni mo sọ?
Sáà fara rẹ balẹ̀ náà ṣe sàn finu kìíní kan kìíní kan kìíní kan kìíní kan ń bọ̀ ya ní oṣù kọkànlá yẹn nìjà yẹn ṣẹlẹ̀ o. Òun ló dẹ̀ lọ mẹjọ lọ, tó sì gbẹ̀jọ́ lọ ni pé mo ní ó máa ń yanra lé, ó máa ń yanra lé. Òótọ́ ló wà lọ́rùn ṣògo, torí mi ò mọ ọlọ́pàá fọlọ́n tó dá mi sẹ́lẹ̀ ní mo fi búra. Tòótọ́ ló wà lọ́rùn ṣògo, bọ́ tí n bá fẹ́ rí ìjọ tí màá padà Ọlọ́run búra, tí n bá fẹ́ rí, tí n bá pè pé àfà ó ń bọ̀ nù ṣẹ́gẹ́tì ṣẹ́wáyí. Alága yẹn wọ́n bá wa parí ìjà yẹn ní ọwọ́, wọ́n sì wọ́n bá wa parí ìjà yẹn lọ́wọ́ pé àkí ló fẹ́ ṣẹlẹ̀ kí ni kankan, ó sàn lágídí, ó sàn ṣe gbẹ. Mo wá ní o gbọ́dọ̀ tó bá ní Monday, bí tí n bá ti rí báyìí, tó bá sọ pé bóyá ẹ ò lè gbérùn gbòòrò yẹn kíní kankan kan, bí tí n bá ti rí ló máa ṣe kíni ni ló gbé. Àwa ń pe ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n yẹn wà, ẹ̀gbọ́n yẹn ń ṣe táyà ń bẹ̀rẹ̀ kíní kankan kan ṣá fún rẹ̀ lọ́lọ́ fẹjọ́ sun ẹ̀gbọ́n yẹn, which bí abijọ Sunday, which is no oṣù kọkànlá láti àyẹn ṣe ọ̀rọ̀ sáà mi alájí.
Àwọn gbọ́ngbọ́n yín dáadáa.
So ó wà lọ fẹjọ́ sùn ẹ̀gbọ́n yẹn bí jọ Sunday. Ẹ̀gbọ́n yẹn wá ní pé ok, kí wọ́n wọ̀rí pé ìwọ ló mẹ́jọ wá, tó bá dijọ́ Monday yẹn, àwọn máa ṣe kíni, àwọn máa rí ẹ, àwọn máa rí mi, àwọn máa bá mi sọ̀rọ̀. Fúnra ẹ lọ mẹ́jọ lọ o. Wọ́n lè dijọ́ Monday yẹn, tí màá lè máa ṣe nǹkan máa ṣe ni. Wọ́n á lọ níjọ́ Monday yẹn, wọ́n á lọ dúró sálẹ̀. Àwọn pé wọ́n kàn ní ìyá jẹ̀rì, ìyá yẹn ń ta ọṣẹ níbi ìsàlẹ̀ bí ẹ̀yìn bí ṣọ́ọ̀bù yẹn tó ti ń ta ọjà yẹn. Yẹn sáré pé àwọn tó ń rí ọ ṣé pé ìyàwó rẹ tó ti ṣe bí ṣe máa ń ṣe kíní kankan kan, sáà ń rẹ́rìn kíní kankan kan kí n fọ́nẹ́sì. Ìyá yẹn sá lòkè, ìyá yẹn sá lọ́bọ̀kọ̀ rẹ̀ ń sàlẹ̀ o kíní kankan kan. Náà sì ń sọ fóun pé ìwọ lọ mẹ́jọ wá sí ibi báyìí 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 báyìí, pé ó wá fẹjọ́ sùn ní ibẹ̀ rárá, which is no kọkànlá ọdún yìí, ọdún tó lọ láti ẹ̀yẹn ni o, alájí o. So ìwọ lọ mẹ́jọ wá o kíní kankan kan, ẹ tó sì mẹ́jọ lọ fún yẹn nígbà òdìjọ́ Monday yẹn tí mo wálẹ̀ yẹn, tí àyẹn lọ bá lókè pé lọ́bọ̀ kọ̀rẹ́ ńsàlẹ̀ kábàá yẹn yanjú rẹ̀. Ó ní àjà àti ẹ̀ ẹ̀jà lárí ẹ̀ ń já o kíní kankan. Ọ̀sà gbalẹ̀ ó sì gbẹ ọlọ́sọ́jà ọlọ́rajà wa ń gbọ́ rajà dé, ó gbọ́jà sí ibi tó ti fẹ́ ta ọjà rẹ̀ ní kankan. Ìyẹn sáà respect pé ẹni tó wá mẹ́jọ fún un lánàá tó wá fẹjọ́ sùn òun ní àná njọ Sunday, njọ Monday, ọjà ẹ̀kọ́ wá bòun kó wọn bá wọn yanjú ẹ̀ pé kó fi lè yanjú ẹ̀ ló fi wá fi ẹjọ́ sùn òun, kó tún ti gbé Wàhálà rẹ̀ dé o, pẹ́ pé ọmọ da ọ̀dọ̀ òun rú o, kíní kankan kan o. Kò fọlọ́n tó dá mi ṣẹlẹ̀ rí, wàláì. Nígbà kan ní pé ọkàn tún padà lọ́kàn gbalẹ̀ tọkàn sọ̀balẹ̀ lọ́kàn lọ́mọ ọlọ́pàá wa ni lọ́kàn tí wọ́n fẹ́ rí yín kíní kankan àsádà gbogbo ẹrù aláàdì sísàn jọ yẹn, wọ́n sá padà tún yanjú ọ̀rọ̀ yẹn. Ṣe gẹ́tà alájí nínú oṣù kọkànlá lọ́rọ̀ yẹn o, lọ́rọ̀ yẹn sáfi di December, asásùn fi wà láfi yanjú ọ̀rọ̀ yẹn. Sáǹsẹ̀ ẹ ti lé mi kó bẹ́ẹ̀ nísìn, ẹ ti ṣe kinní kan, ẹ̀yìn lẹ́fà ẹ má pè alábì fúnra rẹ̀, ẹ̀yìn máa ń pa fún rẹ̀ mọ́ ni ó ní kí n bóun sọ̀rọ̀ rẹ̀ mọ́ ni ìmẹ̀ ti ń jẹ́ 2024, ọ̀rọ̀ 2023 yẹn náà mo tún sọ ká tó bọ́ sí 2024 yẹn o. Sájọ ń sọ̀rọ̀ everything, ṣe gbogbo nǹkan sọ bó ṣe sátò fi lọ tó fi di December, àjọ ń wà ní tó fi di January. Èmi mo gbà mo fẹ́, èmi mo lọ mú kọ́sẹ́ǹwù lọ́dọ̀ wa tí mo fà lọ́gàá rẹ̀ lọ́wọ́ báyìí.
Tó ṣe freedom fún mi.
Ara rẹ̀ báyìí Ara gbogbo ìlú rẹ̀ ló tó fi sẹ́nu fìfì lálẹ́ wá gbé ọwọ́ gbé kílókọ rẹ̀.
tó dá mi lókòwò. náà. Ìwọ tí mo lọ mọ́ ọlọ́pàá tó sáwọn
Mo sọ pé àlè má ríra, mo sọ fún yàrá yìí o, ẹ fún mi lè má gbẹnu sọ̀rọ̀ fún yín. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ náà, ìpò náà sọ̀rọ̀ tẹ̀lé pé ẹ so ṣe kíní kan fún ṣe kíní kan torí mọ̀ pa àjọ ń wà tí èsì eré bọ̀ yíyún ra Bọ̀ torí pé yíyún àti yíyún ojú pé ẹ mọ̀ pé tójú omi bá wà ń ta, tó bá ń pẹ́ tó ń fẹ́ ẹni tó understand tó dẹ̀ mọ bó ṣe ń lọ ni, tó bá rọ́ọ̀sù tí ó mọ̀ fẹ́ tẹ́ pé kò sí tí ò lè ṣe mọ́ oṣù yẹn la ẹ ti get yọ like yún àṣẹ ni wọ́n like ọ like àṣẹ gan.
àjọ ìpọ̀ gan ni.
It's all right.
Yes, sir.
It's all right.
Àlàyé rẹ̀ ló lójú ti bí tó ti ń tajà, tó ti ń jẹ.
Ẹ ń gbà tó wà òkè tó rẹ̀ tí mo fi Ṣe tó tí mo fi ọkì tí mo fi wèrè kalẹ̀ ànàdá, ó jẹ́ ìyàwó nílé rẹ̀, ó dẹ̀ ná mi já o.
Ẹ̀gbọ́n pàdé ẹ̀ kò sí ní ẹ̀sìn ọ̀rọ̀ àwọn yẹn.
Ṣé wọ́n irú rẹ̀ màá tí wọ́n sọ pé mo fẹ́ padà sọ́dọ̀ rẹ̀? Ó ná mi tó já mi ó báyìí ni. Kọ́ lọ bẹ̀rẹ̀, kọ́ lọ bèrè gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. Tí n bá ti fi rọ́kùn, kọ́ lọ bèrè, kọ́ tó wá padà pè wá.
Kò sí wàhálà, ẹ bá láti gbé gbé ẹ̀bìtì fèmí bí ó àbí báwo èyí
Ó lọ ṣe DNA test ọmọ ni.
Ìjọ kéré.
Ẹ̀hẹ́, ìwọ ló lọ ṣe.
Bẹ́ẹ̀ ló sì tàmí ká yẹn ni àmọ́ bó ṣe
Ké ṣe àwa ó kọjá arú títí wa.
Ìwọ sọyìn Ọlọ́run ni má fọlọ́ búra o.
Èmi ò bẹ́ẹ̀ jà
Má fọlọ́ kankan búra o. Ìyàwó ìyàwó ló gbà o, má fọlọ́ kankan búra o.
Ìyàwó ìyàwó torí mi sí ilé rẹ.
Sẹ́yìn Ọlọ́run o.
Mi sí nílé rẹ.
Ọlọ́pàá náà 2022 àṣìlò wa ní 2024 2023 Kí ló wá bá mi sọ?
Òótọ́ ni. Òótọ́ ni.
Ó ti yé mi, àwòsí yóò yára yé.
Èmi ò bẹ́ẹ̀ jà sọ́mọ.
Oṣù 9 ni wọ́n fi máa ń lóyún.
Bẹ́ẹ̀ ni sàlàjì.
Ní ìgbàgbọ́ wa generally.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́dún kan wà o, Ọlọ́run má dààmú wa, tó tún jù bẹ́ẹ̀ lọ wà o.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ìgbà tó meet pẹ̀lú akínlórúkọ yìí mà Pẹ̀lú Suliya, ìgbà tó meet pẹ̀lú Suliya last, Ridwan, tó bá ṣe calculation, so ó lè jẹ́ pásìkò yẹn ló doyún tó fi bí ọmọ yìí.
Suliat.
Kò sí rọ́ńbẹ́ rárá, torí ní tiẹ̀ lè kà à ń bẹ̀ pé nǹkan mi ni ṣé ń mọ kànlẹ̀kùn tó wọlé ń lè kà. Ọ̀gá rẹ̀ kan bẹ́ẹ̀ wò ròdù ń lè dákọ̀ ẹ̀ lórí ètò òtún mo lọ mú kọ́sẹ́ lọ́dọ̀ rẹ̀. Ó parí ìjà yẹn tó wá gbà tó fẹ́ gba fóònù gan, gbà tó fẹ́ tí mo gba fóònù lọ́wọ́ rẹ̀ gan tó wá wò ròdù nígbà yẹn tó ń sọ̀rọ̀ pé òun fẹ́ lè kó torí n tó kàn lómi àlájì ẹ̀ understand ni pé ẹ ti get tó mi bá fẹ́ kọ́ yàn ṣe understand onídàá tí mo sọ pé òun lọ báyìí, òun lọ báyìí, ẹ ti get alájì.
Ridwan, ẹ̀mí rẹ̀ ò fi Suliya kí ló kọ́ ní o?
Suliya nù.
Ẹ̀mí rẹ̀ ò fi Suliya lẹ̀.
Ṣé ah ebe mo sọ wá filẹ̀ mo wá ní mo nara wa nara wa nara wa alájí.
Èmi kọ́ ló ná.
So ti yé yín alájí. So ọwọ́ àlàyé àlàyé ọ̀gá rẹ̀ máa bá wa parí ìjà yẹn, òun náà sì wá mi wá wòrò ẹbí lè pèsè kí ìwà mi wá.
Tọ́ bá pè mí ṣe sọ̀rọ̀ ni.
No, no, no. Ridwan, tí wọ́n ṣe yín mi ò ríra mi. Ridwan, tí a bá padà rí pé mo kàn ń sọ ni o, ìwọ náà má sọ sí o, dákun. Tí a bá find out pé ọkùnrin ló lọ ọmọ ẹ̀, tàbí ká tiẹ̀ mọ̀ ṣe wàhálà jìnnà gan, tó bá gbọ́ ọmọ yìí fún ọkùnrin tó sì padà fẹ́ ọ, sóò faramọ́?
Yóò gbọ́ wa lọ́la fún yàn.
As in, tó bá gbọ́ ọmọ fún ọkùnrin tó padà fẹ́ ọ, sóò.
Wọ́n bá gbọ́ ọmọ fún ọmọ mi ó padà wálé nítorí wájú ó yájà wà pé àlẹ́ ilé ìṣòwò débi tó mú ọ lọ àbí ó tún tán.
As in, no.
Ẹ̀ ní tẹ̀gbẹ́ tọ̀rọ̀ tẹ̀ sọ́nà mo tún náà mo
Ẹ níbi tá a dé dúró yìí, bó ṣe le tó yìí, tí Sùlẹ̀ bá padà dọ́dọ̀ ẹ lọ́la pé òun fẹ́ fẹ́ ọ, bó ni?
Mo lè mi ń dàrú bí ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta gan sẹ́ẹ̀mẹ́rin torí ẹ̀ mọ̀ òsì yẹn ti fẹ́ ṣe bòlù alájì.
Tí mo bá kẹnu bọ̀rọ̀ yẹn nìsín pé ẹ má bínú, má bínú, tí máa mú Sùlẹ̀ lọ lé báyìí, sóòsì bẹ́ẹ̀ sósì wù ẹ́ bẹ́ẹ̀, ó wù ẹ́ bẹ́ẹ̀, kò sí wọ̀ jẹ́yàwó lọ́ọ̀dẹ̀ rẹ.
Torí nítorí tí n bá gba Sùlíyà padà bóyá torí pé ó jẹ́ pàṣẹ ló fẹ́ gbà lọ́wọ́ mi, mo lè máa mú nǹkan mi lọ. Tó bá jẹ́ àbò olówó alájì, mo lè gbójú pé bóyá torí pé bóyá mi ń lówó tó àbò olówó pa nínú ìgboro àṣì ń máa mú nǹkan mi lọ ni.
Nítòfẹ́ owó lè mọ̀ kékeré ṣeré.
Ok, kí ló rò pé ó lè yanjú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Tó lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé ìfẹ́ fi kọ́ dí àjàgbé lẹ̀ torí mo ti sọ ọmọ mi ló kọ wọn àti yọjú ọ̀rọ̀ yìí, kódà ọ̀rọ̀ yóò bá ti tó lórí afẹ́fẹ́. Wọ́n pè wọ́n wà.
Ẹ kí ló Ẹ àwa náà máa bẹ́ẹ̀ ni, you are right.
Wọ́n wà.
Kí ló lè yanjú ọ̀rọ̀ yìí? Kí ló rò pé ó lè yanjú ẹ̀?
Tó lè yanjú ẹ̀, tó lè yanjú ẹ̀ ni pé ó fi ìyàwó mi àtọmọ mi lẹ́yìn àbí ọ̀tàn ìbí ọlọmọ tó ti ìyàwó tiẹ̀ náà rí tó fi lọ orí ìyàwó tèmi ń sọ ní sè pé wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ, ẹni tó lọ bá wọ́n lọ, wọ́n dé ni. Ẹ gẹ́tì alájí àti tó bá jẹ́ olówó ló bá gbá ìyàwó mi alájí àgbójú tán pé alfa ó àwọn olè bí bá ti ń dún tí bá ti ń kùn gan.
Ṣèbó o ti kọ́, o ti ní òsèǹ tó lè ó tán ara rẹ̀ sí
Wọn àbí ọlẹ́rìí ẹjọ́ alfa abẹ́ sọ́tọ̀ bùjọ oṣù tó gbé sẹ́gbẹ̀ẹ́ gan sọ̀rọ̀ ibi tó jọ láìkẹ́ náà.
Ọkọ tèmi èso sùn.
Ṣe é gbọ́ alájí?
Ìyẹn tó fẹ́ ìwé gbogbo ọwọ́ ti jóná tán pẹ̀lú gbó.
Ó ti yé yín. Mo lè mú kó tó ń fẹ́ mi náà mo sì fi ń nù. Abẹ́ mi alájí so mímọ mú nǹkan mi lọ kó sọ lè mọ̀ kékeré ṣeré kó wọ́n kó wò lóògùn ilẹ̀kẹ̀ ló ní o ní kankan, ilẹ̀kẹ̀ lásán ló ní, kò ní kankan. Ilé ọlọ́lọ́ ní kí n gbogbo dídá pa àdì sí tí obìnrin olóbìnrin sì ń lé kí bẹ̀rẹ̀ ọwá níwọ̀ fẹ́ láti 2022, èmi àti kẹ́mísì náà wáyé 2023 sọ́wọ́ ló mọ̀ ni.
But òun ò mọ̀ pé.
Ọmọ o, wọ́n ti wà gáràjì ni o.
Báwo ló sì fẹ́ mọ̀? Tó bá wá sọ́dọ̀ ẹ̀, ṣé yóò sọ fún un ní kó n fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ ni?
Bí mo sọ ẹ gbọ́ kọ́kọ́ wọnú bí ìgbẹ́ kọ́kọ́ ń gbèdì pé gbèdì fún bẹ́ẹ̀.
Yóò ẹ̀hẹ́n so Ele ẹ̀ ajáwà ò lè mọ̀ pé ẹ sì jọ wà náà.
pé ah. Yọ àwọn wú gbọ́ rọ́ọ̀kì ní ńlá ni mí. Ó ń wú gbọ́, ó ń wú gbọ́ o àyè ó mọ̀.
Mò ń wò ó, ó wà dáìsì Ó wà dáìsì pé ó wà dáìsì pé ìwọ ló ní ọmọ yẹn, ó rí bákan o.
Alẹ́ mọ́ mọ́kọ́. Ọkọ ní ìmọ̀lẹ̀ alájí. Ah, jẹ́ ìṣeré.
Ó ṣù ọ̀fẹ́.
100 alájí.
Ah, ah.
99 mo fún yín bí lọ́sẹ̀ tó lọ bọ́ ní tí mo ti bá yín lórí ètò alájí, ó ti pọ́ 100 èyí ṣeré sẹ́. Mo ní mo nàyàn dídú oṣù kọkànlá àtúkù ọdún oṣù, mo ní mo tún lọ bí òkú ìpẹ̀rẹ́ àlàmú ní ńlá.
Oṣù kọkànlá ẹ sọ bá sùn bí òkú ni.
Òye mi.
Ṣé ẹ̀gbọ́n tí mo sọ pé àtúkù àmì òkú ní oṣù fẹ́
Ẹ gbogbo yẹn náà agree, òun náà agree sí pẹ̀lú yẹn.
Ẹ pé kẹlẹ́ mi pàtó ṣe jọ wà.
Ó dẹ̀ ló tún bá lájọṣepọ̀ lórí bench ní ṣọ́ọ̀bù ẹ.
Àlàyé ẹ̀ mọ́ láwùjọ ẹ̀.
Àkímọ́lá.
Tó sì lè padà bàbá ló ní nǹkan rẹ̀ eléyìí wà lọ́rọ̀ ọ̀nà jù ní.
Ta ni èmi?
Èmi ìgboro yìí wà nù.
Èmi ò fẹ́ wọ̀ ó yá nǹkan yá.
Kọ́dí ọ̀rọ̀ mi kan ó lọ́ọ́ káfọ́ kọ́dí ọ̀mú ìfowó tí kọ́dí.
Kò sọ̀rọ̀ ló lọ́mọ.
Ọ̀rọ̀ ni wọ́n dá kọ́kọ́ ara tẹ́lẹ̀ ń sì lọ gbé kọ́dí rí.
Ó lọ gbé ta ni? Ó lọ gbé ta ni? Ó yà kú níbi Ikú ò ti pọ̀.
Ọba lọ́la. Ọba lọ́la àwọn kò lè dúró, wọ́n wá lọ di arúgbó lọ ọlọ́pàá kan ní wájú ẹnẹlẹgbà dákẹ́ǹtì.
Ta ni?
Aláyé ẹ̀ ti kọ̀lẹ́tì omi gbogbo fún yín.
Ta ni ìyàwó wèrè?
Wọ́n ṣe pé DPO nu, DPO wá ní òun ó pè padà.
Ó sàfẹ́ fi mí sóògùn.
Sẹ́ǹgẹ̀tì wọ́n ṣe wá ní bí DPO ṣe wá lóun ó pè padà àti bí owó gántà ni.
Ẹ fìyẹn lẹ, fìyẹn lẹ. Fèmí àtàwọn ọlọ́pàá lẹ.
DPO ní.
Màmá Fèmí àtàwọn ọlọ́pàá lẹ, ọ̀rọ̀ tọ̀ la yé mi àti wọn tó la yé wọ àti wọn.
Alájì.
Ṣé pé tọ́ọ̀gì ni ọ́ ni?
Ẹ, mo ti gbọ́.
Kò sí.
Ridwanu.
Ebi ò lè mọ̀ owó àwù.
Ridwan.
Bó ṣe ní tó ṣe fẹ́ mi láti lẹ́nu àbí kí wàá
Ó rí báyìí tẹ̀mí fìfì, ó wá lè rí báyìí tẹ̀mí.
tọ́wọ́ kó bá lọ fọ́ lówó ní ìsìn alájí sọ pé bóyá àbí bọ́ ọkùnrin mi lọ fọ́ lọ rébù sọ̀rọ̀ rébù.
Orí báyìí kémi. Ọkàn mi balẹ̀ ń bẹ̀, ìyìn sísí ọkàn mi sì balẹ̀. Ìwọ rẹ̀ ò lè fún mi lówó oúnjẹ ₦5, mi ìjọ́ lówó oúnjẹ.
Ó tiẹ̀ jẹun.
Mi ìsísí ọkàn mi dẹ̀ balẹ̀, wọ́n dẹ̀ ń bọ́ mi.
Ó tiẹ̀ jẹun.
Gbogbo tí mo fẹ́ ṣe, wọ́n dẹ̀ ń ṣe fún mi.
Wọ́n pé ìgbà tó wà lójú ẹni
Ó fún mi lówó oúnjẹ, òkè fún mi, owó mi ló kò.
Wọ́n
Owó ọlọ́jọ́ ọlọ́jà kíkó ni. Kí wọ́n láǹfààní, kí ni mo jèrè lọ́dọ̀ rẹ̀? Ṣèbí torí owó tó ń jílẹ̀ ló fi ló fi mí lẹ̀.
Alájí torí pé ó wà pa.
Mo tọ́jú ara mi tó pé mo ń ṣiṣẹ́, mo tọ́jú ara mi tó pé mo ń ṣiṣẹ́ lójú méjèèjì. Ó dẹ̀ ti fi gbé àti èyí ló ti fi lé mi kúrò níbi tí mo ti ń tajà.
Ẹ ti gẹ́gẹ́ Mo gàn.
Ó wá lọ́lọ́ ò ní bínú sí ọ, Ọlọ́run bínú sí ọ.
Oṣù.
Ìwọ tó gbé gbọ̀nsẹ̀ wà lé mi bí mo ti ń tajà.
Ọ̀nà ìyàwó Ìwọ.
Ó ń yẹ̀yẹ̀. Kò gbọ́dọ̀ ṣe é.
Ẹ jẹ́ àṣẹ báyìí.
Kò gbọ́dọ̀ ṣe é.
Ẹ jẹ́ àṣẹ báyìí. Ridwan, ẹ̀rù sì ń bà mí.
Kò sí tí ó ṣe yín.
Èmi kọ́.
Ẹ̀mí yóò gùn.
Mo gbọ́.
Ẹ pẹ̀ fún wa.
Àmì èmi kọ́.
Ẹ lo bí 500.
Àmì àmì èmi kọ́, ọmọ tí ń bà mí lẹ́rù. Bù láti ṣe tí àwọn ẹni yóò fi fàyàbalẹ̀ tí wọn ò ní.
Kí n ló ń wá lọ́dọ̀ ìyàwó mi? Ọwọ́ aláya àwọn fẹ́ balẹ̀.
Aláàjì, nǹkan gbọ́dọ̀ sọkọ tèmi, nǹkan gbọ́dọ̀ ṣe o.
Kí ni ń wá? Ta lọkọ- ta lọkọ wèrè?
Kó jáwọ́. Nǹkan gbọ́dọ̀ sọkọ mi tó bí ṣe ń fi tí ṣe ń fọ̀bí olójú méjì wá kí n jó nílé mi kọ̀la nìyẹn.
Alájì, ṣé ń gbé níbẹ̀ lálẹ́?
Èmi débẹ̀ ń bá lè lọ.
Sẹ́mi pé pure water tẹ̀ ń wo 20 ló wà mẹ́ tẹ́lẹ̀, wọ́n á tún dínkù sí 16. Bẹ́ẹ̀ lóbìnrin wọ́n pọ̀ sòfò.
Nígbà tó wá mọ́ kò kéré.
Farabalẹ̀ Wọ́n bá sọ̀rọ̀ àjáwá lé mi balẹ̀, àjáwá mi fẹ́ ta sí. Ó sì wá jẹ́ pé ìyàwó ọmọ ìgbòho lọ́wọ́ á wú ọ, wọ́n mọ̀ jẹ̀rú ọba òun fíìdì la wa. Ebo ní àwọn kan lọ nínú ilé tèmi Sáyé bí àwọn kan náà lé àjà wà àbí ọ̀lọ́ àbí ọ̀tàn ẹnu ẹ̀ lájọ wà.
Ọmọ ibi tán ń gbé báyìí.
Tani?
Ọmọ ibi tán ń gbé.
Wọn àjọ pé papọ̀ kìí ṣeré, wọn àjọ pé papọ̀ kẹ́ ẹ lè mọ̀. Ṣé wọ́n nígbà wọn jọ wọn wọ́n ṣe lémi ibi tí alamugun gbé ibẹ̀ ni wọ́n kó lémi lọ. Ẹ ti gẹ̀ẹ́tì kí mọ̀ bá wà bí tí ala àdàmúgùn náà ń gbé. Ẹ ti gẹ̀ẹ́tì alájí àwọn ilé ẹ̀yin ọdírì nǹkan kò gbọdọ̀ sí ọmọ mi kí wọ́n fẹ́ fojú rí sẹ́ẹ̀ gbé wa ni.
Kìí ṣe mi ò bímọ fún ọ.
Alájí mo fẹ́ rí kọ́
Mi ì bímọ fún ọ, kìí ṣe wọn ló lọmọ, mi ì bímọ fún ọ láíláí, kò papọ̀ mọ́ra wọn.
Wàláì mo mọ tí wọ́n sọ.
Àtọ̀rí ò dọ́mọ mọ́, ó yẹ kí wọ́n ga ti fún yàn lóyún tó yẹ pátá ọ̀rẹ́ ń dọ́mọ, àtọ̀rí ò dọ́mọ mọ́.
Sulia.
Sá.
Tá a bá ṣe test tó máa ń bá lọ jẹ́ tiẹ̀.
Wàláì kò lè jẹ, tó bá ti lè jẹ́ ti ogun tó bá ti wù yín ní kẹ́ fi mí ṣe. Mo sọ ni àní oyún òdò sára mi, ẹ̀dá dámìlámù tí mo fi kó lè rẹ̀ níṣẹ́, ó ní iye tí mo fi tọ́jú ara mi bí fún mi mo lọ tà ní tó pé mo fẹ́ lóyún lọ́mọ mi kọjọ́ ń lọ.
Bọ́ ìgbà tó kú òlé rẹ̀ ẹ tún jọ ríra.
Àjẹmí àti àjí nǹkan kò jọ dèmi àti ẹ̀ papọ̀. Really wọ́n ó ti lọ́wọ́ fọ́tà mi fàṣìn nǹkan kò jọ dèmi àti ẹ̀ papọ̀.
Ẹ wọ́n sọ pápá yìí ẹ gbogbo ẹ alájọ ẹkẹ ti pé múlẹ̀ ní báyìí.
Ṣé mo wà bẹ́ẹ̀ ni?
Ọ ẹkẹ ti bá ti pé múlẹ̀ ni.
Òótọ́ ni.
Bọ́ọ̀ là ń ẹ ń bù.
Ẹ tí mo bí náà ló dáhùn náà.
Ẹ tí gẹ̀ẹ́tà alájọ ẹkẹ rí pé múlẹ̀ ní àríyá kẹ.
Àti mo wà bẹ́ẹ̀ gbà tẹ́lẹ̀ ni.
Kọ́ra wa olú àríyá 2020.
Táwọn fámìlì rẹ tẹ̀lé ọ wá.
Asọ̀rọ̀ gbogbo.
Ìwọ tó lè
Tí wọ́n bí ọ ní sọ wọ́n wọlé, àwọn wọlé wa.
Ìwọ tó lọ gbébọn ká tiẹ̀ mọ́lé tó wá wà nú ọmọ.
Mo dúró re. Ṣé tẹ́ bí ní wí ní ìsìn?
Ọmọ iye ọdún tó fi tì ọmọ lé ni.
Ṣé tẹ́ bí ní wí?
Ń yẹyẹ.
Ṣé tó ń sọ fún Malamugun nù?
Wọ́n tó sẹ̀sẹ̀ mọ́ ọ lẹ́wọ̀n. Òyì tí wọ́n jọ lójú ẹ wọn ti kọ́ ló máa ń lọ ogun tó wọn lọ sáàsì ní eléyìí tó bá ṣe rádaràda àbí nǹkan lọ sọkọ mi, ẹ̀wọ̀n ló ń lọ.
Fara rẹ balẹ̀. Fara rẹ balẹ̀. Alọ́kọ rẹ oṣù ó ti rí mú kò A ní òsibí tó ń lọ.
Ẹ filẹ̀. Àní
Nítorí sọ ọ̀gá níjọba ìjọba ọmọ nítorí sọ ọ̀gá níjọba ìjọba ọmọ.
Ìwọ àti ta ni?
Nítorí sọ ọ̀gá
Tó bá ń rò máa rò máa rò lásán ni, kò síbi títa ní lọ. Èmi ò lè fi ọ padà kí mo fẹ́ fi ọ ṣe.
Oríyà oríyà o tí ì ríyàwó oríyà oríyà o ì
Bódìjà bódìjà rẹ̀ ó wà òkè, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ilé wo ni wọ́n ti ní, ilé wo ló ti kọ́?
Èmi kò rí wánu.
Ó yọ sí ọ̀la.
Ó stand right.
Ó yọ sí ọ̀la. Báwo ẹgbẹ́ rẹ ṣe ṣe dáadáa kí orí bí wọ́n ṣe rí ni?
Alamugun.
Ẹnu kan ò lé ò ló ń bà wí. Ọmọ tí ò ló ń bà wí lèyìn ó fẹ́. Kò sẹ́ni tó lè bọ́ ọ sọ̀rọ̀. Táǹtì ni ó bọ́ sọ̀rọ̀, àbíyá rẹ ni ó bọ́ sọ̀rọ̀. Ìwọ tó mọ́ ń gbé ìyá rẹ tàbí ọmọ ọjọ́ mẹ́jọ.
Ẹ gbogbo tó ń sọ yìí náà ó lọ bá aṣọdún léyà.
Mo lọ ṣe mèmí lọ sójúṣe fọmọ màmá ọmọ mi lèmi lọ wò tó wọ́n ti ń pariwo kí n wá kí n wá ló jẹ́ kí n lọ síbẹ̀. Kò sí nǹkan tó jọ dèmi àtẹlẹ́ yìí.
Tí nǹkan bá ti dà wá.
Tọ́lá ọmọ mi bẹ́ẹ̀.
Èmi ò parọ́, ẹ̀mí kí mo sọ fún pé mi ò parọ́.
Ọdún léyà
Ẹ bá ní kúrò ní gbé báyìí tí ń fi búra.
Ọdún léyà.
Lẹ́yìn ìgbà ọdún léyà ga tún.
It's alright, it's alright, it's alright, fara ìbalẹ̀. Ọdún léyà kọ́ lójúṣe ọmọ.
Alẹ́ ọmọ tèmi lèmi lọ wò ló jẹ́ kí n lọ síbẹ̀.
Ọ wá sùn bẹ̀ mọ́jú.
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún léyà lọ lọ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọdún léyà lọ lọ ṣe.
Kódà ń gbòòyà gan pálọ̀ pálọ̀ mu padà sùn èmi àtọmọ mi.
Gbọ́ fẹ́ hàn lé mọ̀.
Kò rìn mí lè mọ̀ o.
Odidi.
Kò rìn mí lè mọ̀, èmi bọ́ta fún ni o.
Wàhálà ti ṣe á pọ̀ báyìí.
Mo bọ́ta fún ni o. Kódà gbogbo fún mi ló bàjẹ́, mo bọ́ta fún ni.
Kí ló dé tó bọ́ta fún?
Nígbà kò lè dèmi àti ẹ̀ papọ̀
Wọ́n máa fẹ́ torí ìbọn ni. Wàláì tàlá làjì mo fi tí màá jẹ òfin tẹ́ bá ní kúrò àfi kúrò àmúra. Tí n bá ti parọ́ ọmọ tí kò bá dábàá pọ̀ lọ́nu ní yá tí ó di pé àlàyé ó ti yé yín. Mo fi tí màá jẹ òfin búra, mo fi gbogbo ègún tí bá ní kúrò ní ìbúra tí n bá ti parọ́ ó jẹ́ tèmi tí kò bá parọ́ pọ̀.
Oṣù kélòó ni léyà sísè?
Oṣù kẹfà.
Oṣù kẹfà lẹ́yìn ìgbà yẹn àlàyé anára nínú oṣù kẹkànlá ni.
Òótọ́ ni.
Last year.
Ó pọ̀.
Anára nínú oṣù kọkànlá
Oṣù kélòó la ṣe léyà?
16 oṣù
16.
Last month.
Ṣé ṣeré wa ni.
Ló bọ́ọ̀lù kò jẹ.
Ṣe lè yà tọdún yìí ni àbí?
Tọdún tó lọ ni.
Ọdún tó lọ ni.
Ṣé iléyà last year?
Ẹ last year náà ni.
Ìgbà yẹn lẹ ríra last.
Ìyá ọkọ o, ayé adé oṣù kọkànlá ni o, àlàyé tí mo ń sọ.
Àtúnyíká ní oṣù kejì mọ́.
Fara rẹ balẹ̀. Ayé adé oṣù kọkànlá. Ní oṣù kọkànlá yìí mo sọ pé lọ fẹjọ́ sùn. Tí wọ́n lọ fẹjọ́ sùn, ẹni kékeré lọ fẹjọ́ sùn. Àlàyé ẹbí èpè lọ fẹjọ́ sùn.
Níbo lẹ ti ríra ní oṣù kọkànlá?
Mo ní wá ń bá mi sí àlàyé mo mọ tí mò ń sọ. Ó wá ń bá mi.
Ebi ṣọ́ọ̀bù ni.
Ṣé dandan ni kó jẹ́ pé gbangba gbangba ni? Ẹni bọ́lá sọ wá jẹ ẹbẹ súpù, ṣé ọ̀jẹ̀ ṣé ọ̀jẹ̀ súpù? Ó mọ mi inú gbòsì, ẹbí léèrè. Àlàyé ẹbí léèrè ẹni kó tó búra.
Ṣé ọjọ́ tó jẹ pepper soup ṣe ṣe nǹkan ni?
Àdé ńlá. Ṣé ọ̀jẹ̀ ẹbẹ súpù sọ̀rọ̀ bí kan?
Àkọ́dà ìgbésí ayé rẹ̀ tí ó ti wàláì tàláì.
Àlàyé ẹ pé bọ́lá jẹ́ ìparọ́ ni, ẹ pé bọ́lá jẹ́ wà
Ìgbésí ayé rẹ̀ Ìgbésí ayé rẹ̀ ti bàjẹ́ pẹ̀lú gbọ́dọ̀ tó tiẹ̀ fọ̀ jáde òun ó ti Kìí ṣe tọkọ tèmi.
Ìgbésí ayé àjáwà ni ó bàjẹ́. Àṣẹ́gun.
Kìí ṣe wàláì kìí ṣe.
Ọkọ rẹ̀
Ọ̀rọ̀ yẹn ti le jù, ẹ má sọ lórí afẹ́fẹ́. Àǹtí, ṣé ẹ jẹ pepper soup?
Pẹpẹ súpù kíni? Ṣèwọ́gà mi ló pè mí pé kí n wá nígbà tó ti fẹ́ parí ìjà. Mo ní kọ́mọ̀ wulẹ̀ parí ìjà pé mo ti lóyún. Àwọn náà ṣe wá lóyún ṣo fẹ́ mọ ṣíkà kí ni mo ní mo ti lóyún. Kódà pé pọ́n bá ń gbé tó yẹ kán pé mo ti lóyún pé kọ́mọ̀ wulẹ̀ parí ìjà rárá.
Àlàyé.
Tó wá jẹ pepper soup.
Pepper soup kí n bo mo ti jẹ́.
Alájì, ẹjọ́ nítorí tọ́ lọ́ta mọ̀ ìmọ̀ bóyá àbúrò rẹ̀ náà parọ́ ẹ̀ kó sọ̀rọ̀ nǹkan látàárọ̀, bóyá ó lè parọ́. Point kan fẹ́ kẹ́ bí àbúrò rẹ̀ yẹn léèrè, bóyá wà lè parọ́ o, bóyá ó kó wọn àtọ́ lọ́n bí wọ́n ti jọ pàdé tó bá ti parọ́ inú bí táwa yìí nínú àṣẹ ni pé ńgbà tá a lọ bọ́gà rẹ̀ ń wò tó parọ́ bọ́gà rẹ̀ pé ńgbà tó ga wọn bá wa parí ìjà, which is inú oṣù kọkànlá tí mò ń sọ yẹn, pé ó ti yẹ tó sọ pé àtúnṣọ fún àtúnṣe àti ní àgbáyé ẹ̀sìn kìíní kan pé kí ló mọ̀ tó ń ṣe báyẹn gbogbo January yẹn tájọ́ ń sọ̀rọ̀ yẹn. Ẹ bí àbúrò rẹ̀ léèrè pé ṣé ẹ pé kí ni ọwọ́ àjẹ́ ń wòrò òdù point kan ní kẹ́ ẹ mẹ́jọ sọ̀rọ̀ kankan ju pé tó jẹ pepper soup àbí ó jẹ pepper soup.
Ní àbúrò
Ní àbúrò rẹ̀ tó dúró, tó bá ti parọ́, kó fi Àlùkùránì búra.
Táàbúrò náà jẹ pepper soup?
Ọ̀jẹ̀ pepper soup, àbúrò tẹ̀lé wa.
Ẹ bọ́ọ̀ làbúrò ṣe wá mọ̀ pé òun jẹ pepper soup?
Ṣé wàá mọ̀ ẹ̀mí tó wá jẹ́ káàbúrò rẹ̀ ò mọ̀, wọ́n á gba fóònù lọ́wọ́ rẹ̀. Àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n á pè mí sẹ́fìtì. Wọ́n wá ní òun wá bá mi wòrò òdù pé ọ̀gá òun wá ní kílódé tí mo gba fóònù lọ́wọ́ rẹ̀, bó ti gba fóònù lọ́wọ́ rẹ̀ nígbà yẹn. Wọ́n wá ní ọ̀gá òun fẹ́ bá wa, ọ̀gá tí mo lọ mú nǹkan ṣẹ́ lọ́dọ̀ rẹ̀, kó fẹ́ bá wa parí ìjà ni fi gba fóònù lọ́wọ́ òun. Àbúrò rẹ̀ sáà fóònù lèmi kì í màtàbúrò rẹ̀ wá jọ lọ, àwa jọ sọ̀rọ̀ lọ sẹ́fìtì. Wọ́n wá ní kí n gbójú, wọ́n wá lọ́rọ̀ òun ẹ̀jẹ̀ tí sóun gan pé àtẹ́kù tó ń bá lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀rẹ̀, òun á máa yá 15,000, 10,000 sọ fọ́ọ̀gá rẹ̀ ń bẹ̀rù níjọ́ náà pé òun á yá 20,000 gan lọ́wọ́ rẹ̀, pé ní ìsìn wọn ní dáadé wá 500 lọ́wọ́ mọ́, wọn ní 1,000 lọ́wọ́ mọ́, pé àwọn gan ògbádùn wọn mọ́ kíní kankan kan. Ọ wá ní àpé ìgbà fóònù lọ́wọ́ rẹ̀ lọ́ọ̀gá rẹ̀ o. Bàtà jọ ń sọ̀rọ̀ fa ọ̀rọ̀ sí múra wa lọ́wọ́ tó ní àwọn fẹ́ lè kó tí mo ní àwọn alápò tó ló jẹ́ tó ní 200,000, àríwá 50,000 fún ọ tó ní sọ̀rọ̀ àfọ ní 100. Àwa jọ ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, bó ṣáà jẹ́ bẹ́ẹ̀ súpù ní tán pa sọ́wọ́n mi bẹ́ẹ̀ súpù mi lọ sí Èkó ni wàhálà ni mo fi gba fóònù ọwọ́ rẹ̀. Tí n bá ti parọ́ gbogbo èkó tí bẹ́ẹ̀ nù Kùránì jẹ́ tèmi. Àbúrò rẹ̀ wá fara rẹ̀ balẹ̀.
Àbúrò rẹ̀ wá.
Àbúrò rẹ̀ wá bá mi, àwa jọ sọ̀rọ̀ sẹ́fún. Àbúrò rẹ̀ wá tẹ̀ mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn tó wá sọ̀rọ̀ ọ̀gá rẹ̀ ló wá lọ́pàá lọ sọ́ọ́lé wọn pé ẹ má dáǹtí ìwọ̀n lówó ọkọ̀ wọn gan òfin ọkọ̀ wọn lẹ o, wọn lọ jẹ bẹ súpù ń wòrò òdù ni o. Iná gba fóònù ọmọ làwọn tọkọ pé bí ẹni tó jọ ń sọ̀rọ̀ ìyàrá ayédè náà rárá pé à ń lè kó lọ sí kinní kan lọ sẹ́fìtì ló tún fi lọ, which is 2024 yìí. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ àbúrò rẹ̀ pé ẹni kí ló wá jẹ́ ń wòrò òdù jọ náà.
Ẹ kí ló wá sí olóòjẹ pepper soup?
Pepper soup kí ni mo jẹ? Ṣèbọ́gà ló pè mí pé kí n wá ibi tá a ti ń rojọ́ ló ti gba fóònù lọ́wọ́ mi. Ó lóun 100,000 lọ́wọ́, ó ní 50 ní ṣọ́ọ̀bù wọn, ó lóun 100,000 lọ́wọ́, ó ní 50,000 àlọ́.
Ó rojọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ náà ni nígbà tó wá ní tó wá tó lóun bá mi san 50,000 tó san 50,000.
Alájẹ bàbá rẹ̀ ẹ àbúrò rẹ̀ pọ́ìntì kan ẹ àbúrò rẹ̀ rere ẹni kò fi Kùránì búra sí.
Tó fi ní
Ẹ ló wà ń bẹ ẹni ó bí léèrè pé kí lè kí tó wá jẹ.
Tọ́tán.
Àlè wa jẹ pepper soup.
Ntọ́ fẹ́ sọ lọ́sàn.
Ẹ kò lè nígbà kó sọ̀rọ̀ ẹlẹ́lẹ̀ kan.
Ìwọ náà ti sọ́kò tó ní bí náà.
Pé ẹ pé kò ní sọ kò ní sọ tọrọ.
Anyway, ẹ torí pé ẹ tó fẹ́ wọlé ń sìn le ju ti yín lọ. Ọkùnrin kan lórí èpò èèyàn méjì papọ̀ lẹ́ẹ̀kan náà, àwọn ọmọ kéékèèké sì ni, ó yẹ ká yanjú yẹn. Ridwan, tá bá fẹ́ ṣe DNA test, èló ló lè rí?
Olórí 150.
Tọmọ ìbájọ́mọ Ridwan.
N tó bá ti wù ní o ṣe, tó bá ti jó òun ni, ṣùgbọ́n tí ẹ bá ti ṣó òun, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Tí ó bá jẹ́wọ́ ńkọ́?
Ni mo fi tọ́jú ara mi pẹ̀lẹ́ dá tí ń dá mi láàmú.
Àlàyé 100
Ó ṣùọ̀ fún ẹ.
Ọ àà mo mọ tí mò ń sọ àfihàn wa lọ́rùn lẹ̀.
Ń dá mi láàmú.
Ẹ dìde.
Ẹ mà ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ẹ dákun, ẹ túbọ̀ máa bá mi tẹ̀lé ìkànnì yìí. Ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Ẹ bá mi máa bo kó lọ fà á. Ẹ máa bá mi bo lógún lógún, kẹ́ ẹ máa bá mi bo lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ mà ṣeun tẹ́ ń wo ìkànnì yìí o. Ire mo bá yín, ire mo fi ń sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà. Ire ní ó tún padà wá bá yín o.